Prof, ẹ káàbọ̀. Prof 419, àbí kí ni mo rí? Ok, ẹ gbé sókè.
419.
Ṣé Ẹrú àlá nìyí ni àgùntàn Israẹli àbọ̀mọládé?
Kọ́ dákun. Ah, ẹrú Allah lèmi tí mo ṣe wà yìí.
Ok, mashallah, ẹ káàbọ̀.
Yes.
Mo fẹ́
Kí ni Abdul Prof.
Prof Prof, ṣé tí ẹ bá rí òótọ́, ṣe ẹ máa sọ àbí ẹ máa rather kí ẹ parọ́ láti defend Islam?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé tẹ bá rí òótọ́, ṣe máa sọ àbí ẹ máa rather láti defend Islam?
Tí n bá rí òótọ́, màá sọ.
Ok.
So bó ṣe wà nìyẹn.
Mo fẹ́ béèrè mo fẹ́ béèrè simple question lọ́wọ́ yín, mo dẹ̀ fẹ́ kẹ́ wà sincere. According to Islam and Sharia law, ẹni tó bá fi Islam lẹ̀, kí ni Sharia nìkan ṣe fún?
Ah, nínú kọ̀díyà tí ọmọ wa fún wa nínú ṣẹ̀ríà pé ẹni tí ó bá fi Islam lẹ̀, tó yá sí pé ní ó filẹ̀ filẹ̀ pé ó fẹ́ lọ ṣe nǹkan míì bí ẹbọ, tó ṣẹ̀ríà wá pé tó bá mú ẹni bẹ́ẹ̀, kí wọ́n ṣe kí ni? Kí wọ́n pa.
Ẹ ṣeun. Ṣé ní àsẹ̀yìn àsọmọ ènìyàn tí ẹ̀jẹ̀ àti omi Mr.
Okay.
Alex, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́, mo dẹ̀ fẹ́ kẹ́ wà sincere. Ṣé ẹ̀yin tí ẹ̀jẹ̀, omi, egungun ẹ̀ ń wurun lórí tí ó ń ràn lára yín, ṣẹ́yìn feel pé èèyàn tó bá fi ẹ̀sìn Islam sílẹ̀, ó worth kí ẹnìyẹn kó sọ ẹ̀mí ẹ̀ dànù torí pé ó lóun ṣe Islam mọ́?
Àkọ́kọ́ náà ni pé ní ó ní kíní kan tí wọ́n pè ní witch, ìyẹn kan tí ọmọ ẹ̀dá bá fẹ́ fún ara rẹ̀. So irú báyìí wọ́n pè ní
No, ẹ ẹ ẹ ẹ fi ẹ fi ẹ fi kan tí ọmọ ẹ̀dá, ẹ fi kan tí ọmọ ẹ̀dá tó fẹ́ fúnra ẹ̀. Mo kàn fẹ́ kí, like, in your own opinion. Now ẹ ti sọ nǹkan tí
Níbi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ ẹ náà, ibẹ̀ náà ni mò ń bọ̀.
Ok, ó yá.
Ẹ gbọ́, téèyàn bá ní òun ò ṣẹ̀sìn kan mọ́, ó wù ú ló fẹ́ kúrò ńbẹ̀. So àkọ́kọ́ ni pé ní kò tí ì tó kí wọ́n sọ pé kí wọ́n pa á. Ṣùgbọ́n kan tó ṣe sí pé nǹkan táwa bá nínú Al-Qur'ani ní pé nínú ṣẹ̀ríà ni pé wọ́n ní pé ẹni tó bá ṣe irú ẹ̀, kí wọ́n pa á. So ìdí tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀ kò yé àwa.
Ẹ ẹ ẹ ẹ mo ní mo ní ṣe ẹ̀yin feel ẹ ṣe lọ́dọ̀ yín, like in your own opinion, ìyẹn ò mi ò ní mi ò nílò against yín.
Mo ti sọ síwájú, mo ti sọ síwájú, mo ní tíyàn bá kúrò nínú ẹ̀sìn kan, èmi ò tí ì rí pé ó tó pé kí wọ́n wá pa á.
Ṣẹ́yìn No, ṣé ẹ ṣé Ok, ẹ̀yin ò, ó dáa, ó dáa bẹ́ẹ̀.
Ó wù ú bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀.
So now, ṣé àṣẹyìn tẹ jẹ́ bàbá tẹ bí ọmọ tí ẹ dẹ̀
Bàbá kọ́ o, ọmọ kékeré pátápátá ni mí o, ẹ dákun.
Ok, ẹ ṣáà ní ẹni plan pé máa bí ọmọ. Ok, now ẹ̀yin as a young guy tẹ́ ń bóyá ẹ ti níyàwó àbẹ́ ẹ ti níyàwó àbẹ́ ẹ ti lọ́mọ, maybe ẹ máa padà bímọ àbẹ́ ẹ padà ẹ like ẹ máa bímọ, like ẹ ń gbìyànjú pé máa bímọ, báwo lẹ ṣe feel tí irú ideology yìí tẹ bá fi sílẹ̀ kẹ tó kúrò nílé ayé, táwọn ọmọ yín dẹ̀ bá, báwo lẹ ṣe feel pé ilẹ̀ yẹn máa ṣe rí lọ́jọ́ iwájú?
Pẹ̀lú ògo Ọlọ́run. Òye mi nǹkan tẹ́yìn ń gbìyànjú àti sọ.
Ok, nǹkan tí mo gbìyànjú láti sọ ń sìn, ẹ jẹ́ kí n assume, ẹ jẹ́ fi yín sípò àgbà nísìnyí, ẹ máa dépò àgbà láṣẹ Èdùmàrè. Now, ẹ̀yin àṣàgbàlagbà ń sìn, ẹ rí ideology yìí tí wọ́n kọ sínú ìwé tó ń gbé wá láti Saudi Arabia, ẹ̀yin ẹ wà nílẹ̀ kóòtù òjìrè, ẹ rí pé wọ́n kọ síbẹ̀ pé ẹni tó bá fi Islam lẹ̀ pé kí wọ́n pa á. Now, ní opinion ti tọ̀dọ̀ yín, ẹ̀yin ò rí wípé ó worth kí wọ́n pa ẹnìyẹn. Mo wá ń béèrè lọ́wọ́ yín pé báwo lẹ̀yin ṣe feel pé ilẹ̀ tẹ́ fi ideology like this particular one tá à ń sọ yìí tẹ́ fi sílẹ̀, báwo lẹ ṣe rí pé ilẹ̀ yẹn ṣe máa rí tẹ́ bá fi ideology yẹn sílẹ̀? I mean, ṣé ẹ jọ̀ọ́ ẹ yá mi, kí ni ideology ní Yorùbá? Like ẹ jọ̀ọ́ ẹ yá mi ní Yorùbá yẹn. Mr. Alex, ẹ mute, ẹ bá padà on mute, mo máa larí yín mọ́ Jordan, River Jordan ni.
Èrò Èrò bàbá ìyá mi tó bá mú èròǹgbà bẹ́ẹ̀ sílẹ̀, èròǹgbà.
Wá fi irú èrò báyẹn sílẹ̀ láwùjọ.
Ẹ̀hẹ́, èròǹgbà.
Èròǹgbà bẹ́yẹn sílẹ̀ láwùjọ.
Like ẹ̀yin àtàgbàlagbà ń sìn, ẹ fẹ́ fi àwọn ọmọ sílẹ̀ sílé ayé, ẹ̀yin rí pé wọ́n kọ kinní sínú ìwé, ẹ fẹ́ fi sílẹ̀ fún àwọn ọmọ. Báwo lẹ̀yin ṣe feel pé lẹ̀yẹn ṣe máa rí tẹ bá fi irú èròǹgbà yìí tẹ bá fi ńlẹ̀ sílé ayé sí àárín àwọn ọmọ yín? Báwo lẹ ṣe wò pé ilẹ̀ yẹn máa padà rí in the nearest future?
Ó kún nǹkan tí wọ́n kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan gbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ pé kò ní í da tíyàn bá fi irú nǹkan báyẹn lẹ̀, torí nínú àwọn ọmọ táwọn sọ yìí sì kọ́ lè wò sùsù ń sìn kó ní okay, fine, òun ò ṣe ẹ̀sìn yẹn mọ́, pé òun fẹ́ ṣẹ̀sìn mi. So báwo ló ṣe máa fẹ́ rí pé kọjá sí pé ní èèyàn tíyàn jẹ́ bàbá wọn náà nìyẹn ti fi irú ẹ̀ kalẹ̀ pé ọmọ tó bá ṣe báyìí, kí wọ́n ṣe báyìí fún.
Bàbá mi, ẹ̀yin as now as Muslim, kí lẹ̀yin wá feel pé ẹ lè ṣe láti lè yọ irú kinní kúrò láwùjọ yín, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ kí irú nǹkan báyìí kó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ẹ bá ti fayé lẹ̀? Torí ẹ mọ̀ pé opinion ẹ̀yin báyìí, ẹ rí kinní yẹn, opinion ti yín dáa pé ah, kinní yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé ẹlòmíì
Mami Big Joes, ẹ jọ̀ọ́, mo fẹ́ ká tún ka àyà àti ṣe ìjà lóyún ọ̀rọ̀ yàn fún àwọn mùsùlùmí yẹn náà.
Ó dáa. A máa débẹ̀. Now, ẹlòmíì ó máa kabẹ̀ yẹn, ó dẹ̀ máa fẹ́ take ẹ̀, kò tún máa rí as The Sunnah and the ìlànà of Islam. Kí lẹ̀yin wá rò pé ẹ lè ṣe láti lè yọ irú ideology yìí kúrò ní orílẹ̀?
Àkọ́kọ́ ni wípé ní kò sí nǹkan kan tẹ́mi lè ṣe torí tí mo ṣe bá a nìyẹn.
Ok.
Bàbá mi, mo like ìbéèrè yẹn.
Bí bí ẹ̀yin ṣe
Wọ́n wà honest, wọ́n wà honest, màmá mi Big Joes. Bọ́n ṣe bá nìyẹn. So àwọn náà dẹ̀ ṣe bẹ́ẹ̀.
bí
But nǹkan táwa fẹ́ fi
bàbá bàbá ẹ̀dá ẹjọ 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 ẹ ó dàn, ẹ jẹ́ ń gbé àáfàá lọ bí tí mò ń gbé wọn lọ, ẹ má bínú. So now, àáfàá, bí ẹ ṣe sọ yẹn náà, like ká ní pé nílé ọ̀dọ̀ yín, like wọn ò lówó nílé yẹn, they are very poor people. Now, ṣé ẹ máa torí pé nílé tọ̀dọ̀ yín ẹ ti bá wọn pé they are poor, ṣé máa wá fi sílẹ̀ pé, ah, ẹ á ti poor, àwọn ọmọ tó ń bọ̀ náà tó bá wá poor, bó ṣe wù wọn kọ́ ṣe ṣayé wọn? Like ẹ wò ó, kí lẹ máa ṣe? Ṣé máa tún fi poorness yẹn, ṣé máa tún gbé sílẹ̀ di àwọn ọmọ nítorí pé ẹ̀yin bá kọ́ máa ṣe poor ẹ bá nílẹ̀? Ṣé máa tún fi like àwọn ọmọ tó ń bọ̀, tó bá lè poor kan poor, tó bá lè poor?
Ah, láí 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 láí, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Now, mo fẹ́ kẹ́ wá ronú sí i, mo fẹ́ fún yín, bóyá kí n fún yín 1 minute àbí 2 minutes kẹ́ fi sọ kí lẹ rò pé ẹ lè ṣe tẹ́ máa fi yọ ideology kúrò láàrin ilẹ̀ yín, kó yẹ pé àwọn ọmọ tó ń bọ̀ wọn ò ní dé wá bá this type of thing. Mo máa mute mic mi, mo fẹ́ fún yín ní 2 minutes.
Nǹkan tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣẹlẹ̀ níbi nǹkan tẹ́ ń sọ yìí ni wípé ní so ẹ̀yin sọ sí pé kí ni mo lè ṣe. So bó ṣe wà yẹn sẹ́yìn kí nǹkan tí mo bá tí ó ṣe pé mi nìkan mo bá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá. So bó ṣe wá wà yẹn nísìnyí, personality tèmi nìkan ni pé ní orí generation tèmi, mo lè gbìyànjú àti rí i pé mo ṣe é bẹ́ẹ̀. So lọ́dọ̀ tèmi nìkan ni o, kò ń ṣe tọ̀dọ̀ àwọn ẹlòmíì tí wọ́n bá a bẹ́ẹ̀ tó dẹ̀ ń tẹ̀lé bẹ́ẹ̀. So ohun tí mo lè sọ nípa ẹ̀ yẹn pé tó bá wù mí láti change ẹ̀ bẹ́ẹ̀ pé tọ̀ nǹkan kan báyìí wá báyìí tá a gbọ́ báyìí, ṣùgbọ́n mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀. So fún ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn mi, mo ṣe é léèwọ̀ fún yín. So lọ́dọ̀ ọ̀dọ̀ tèmi nìkan, kí personality pé èmi nìkan ni mo lè ṣe. Tẹ́lómi náà bá tún ronú síbẹ̀, tó bá tún ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀ ẹ̀ bẹ́ẹ̀ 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 náà tí mo fẹ́ sọ náà nìyẹn.
Bí pé ẹ̀sìn Islam ó gbúdọ̀ jẹ́ ìwọ̀ fáwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn nìyẹn.
Kò yé mi o.
Mi mọ̀ pé mo ti ń sọ̀rọ̀.
Ó tó kó àwọn bàbá wọn sí.
Báwo lẹ ṣe máa ṣe? Mo fẹ́ kẹ́ ẹ explain nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ kò sọ pé màá kàn ṣe màá like ẹ explain báwo lẹ ṣe máa ṣe, bàbá mi.
Mi ní lè ṣàlàyé, ṣùgbọ́n mo mọ̀ pé bó ṣe ti sọ yẹn náà, ó sì yé yín.
No, kò yé wa. Mo fẹ́ kẹ́ ṣàlàyé, àlàyé yẹn mo like. Mo fẹ́ kẹ́ ṣàlàyé kí lẹ máa ṣe.
Àlàyé yẹn náà ni wípé ní tọ̀ á bá a báyìí pé tí èèyàn bá sọ pé èèyàn ò ṣe ẹ̀sìn mọ́, kí wọ́n pa á. So èmi wá ń sọ fún yín báyìí pé ẹ̀yin náà lè padà máa gbọ́ ọbẹ̀ o, ṣùgbọ́n èmi tí mo jẹ́ bàbá yín, mi ò follow rẹ̀, yín náà gbọ́dọ̀ follow rẹ̀.
Ṣé àyà yẹn nìkan lẹ máa restrict fún wọn ni, àbí ẹ máa remove the whole complete book?
Àti gbogbo nǹkan tó bá wà similar síbẹ̀.
Ṣé àyà yẹn nìkan lẹ́yìn máa remove ni, àbẹ́ máa yọ ìwé gbogbo, complete ìwé yẹn lẹ máa yọ kúrò ní society yín?
Mi ò lè yọ gbogbo ẹ̀ pátá.
Àyà yẹn nìkan lẹ́yìn máa yọ ń tiyín.
Àfi tó bá já sí pé ní mo ti wá change pé èmi náà ò ṣe bẹ́ẹ̀ mọ́, báyìí ni mò ń ṣe lókù.
Ok, ẹ ṣé gan. Mo ti ṣetán pẹ̀lú prof. Èèyàn tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, kó bá wọn sọ̀rọ̀.
Ọ̀fẹ́ fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello.
Ẹ ṣé màmá mi.
Ẹ jọ̀ọ́ bàbá mi, kẹ́ tó gbóhùn sókè. Bàbá mi, ṣe mọ̀ pé tẹ́ bá yọ kúrò, ṣe mọ̀ pé ẹ kì í ṣe mùsùlùmí gidi, nítorí ẹ tẹ̀lé súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, fún àtàdánù kò máa bá ẹ gbóhùn sókè gbogbo lé. Ẹ ṣeun.
Màmá mi ancestor, ẹ sáré bá wọn sọ̀rọ̀, màá bá wọn sọ̀rọ̀ lẹ́yìn.
Salam alaikum, afa. Ẹ ṣeun bàbá wa. Ṣé ọmọ Yorùbá ní yín sà?
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ní.
Níbo nílùú yín?
Ọmọ Òṣogbo ni.
Òṣogbo Òròkí. Ẹ ṣeun bàbá mi. Bàbá mi, ṣé ẹ lè fi ọmọ ọdún 9?
Èyí lè fi ọmọ ọdún 9 wọn láì ṣe ìdí.
Ẹ bàbá, ọmọ Yorùbá ní yín, mo ti ọmọ Yorùbá ní yín, ẹ ti confirm ẹ̀ fún mi. Ọlọ́mọjà rí wàhálà. Odidi odidi baálé ilé bíi tí kẹ wá mọ kókó fọmọ ọdún 9, ṣùgbọ́n àná Ọlọ́run ò ní járe. Ẹ ṣeun bàbá mi.
Professor for that matter.
Ah, professor lè ṣe láyé. Ṣé ẹ lè mú ẹni tó ṣe irú ìwà yẹn, ṣé ẹ lè mú ní mentor yín?
Ọlọ́run jẹ́ wíwẹ̀.
Ẹni tó wu ìwà yẹn, ẹ lè fi ṣe mentor, kẹ máa fi ṣe role model yín, kó jẹ́ aláwòkọ́ṣe rere fún yín?
Àkọ́kọ́ ni pé ní ìwà tẹ́ ń sọ yìí ní orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá, ìwà ìbàjẹ́ ni.
Ah.
So téèyàn náà sì mọ̀ tó sì dá yàn lójú.
Bàbá yóò ṣe mùsùlùmí jàre, bàbá yóò ṣe mùsùlùmí. Ah, ah.
Professor ní yín lóòótọ́, bàbá mi, mo gbádùn yín.
Professor ní ẹ̀ ń ṣe mùsùlùmí.
Ẹ tí rí rí màmá ẹ tí gbọ́ rí, ẹ já gbé wọn débẹ̀.
Professor ní ẹ̀ ń ṣe mùsùlùmí.
Ẹ Professor.
Ó gbọ́ o. Kò sí ní tẹ́fẹ́ sọ tí ń tí gbọ́.
Professor.
Naam.
Ẹ jọ̀ọ́ sà, àwọn ẹ jọ̀ọ́, ìyá ńlá wa Aisha, ẹ jọ̀ọ́, ọdún wo ni Rasulullah, ọmọ mẹ́dún mélòó nígbà tí Rasulullah fẹ́?
N lè dáhùn.
Sá?
N lè dáhùn sí ìbéèrè tẹ̀sán.
Kí ló dé sà?
N lè sọ iye ọdún tó jẹ́.
Allah máa mú ohùn.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n lẹ́ẹ̀, professor ní yín sà, èmi fẹ́ lẹ́ẹ̀ látara yín.
Allah dẹ̀ máa mú ohùn yín lọ ní bí ẹ ṣe lè dáhùn yẹn. Àfa ló Allah dẹ̀ máa mú ohùn yín lọ.
Bàbá mi, ẹ jọ̀ọ́ sà. Ẹ̀dá, mo máa la orí yín mọ́ kàbá o.
Ẹ lárí Bàbá ẹ̀dá mọ́kàbá tí.
Máa la orí, mo ti máa la orí wọn mọ́ kàbá, ọ̀rọ̀ wọn ti sú mi báyìí, máa fọ́ orí wọn mọ́ kàbá. Ẹ professor, ẹ sọ Ṣé ẹ mọ̀, ẹ kàn fẹ́ sọ fún wa ní ká kúrò lórí ẹ̀mí ní dàyín láàmú, èèyàn dáadáa ní mi ní dàyín láàmú.
Mo dá iná. Mo mọ̀ mi kò fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀.
Ẹ mọ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀dà, kò sí problem, ẹ jẹ́ ká kúrò lórí ẹ. Ṣeun. Ah, àfà.
Mo wẹ́.
Ṣé ẹ lè fẹ́ ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù?
Mo ti sọ dáyé náà pọ́lọ́ ní jẹ́ irú ẹ̀.
No, ọmọ ọdún 9 nìyẹn. Èmi sọ pé ọmọ tí ò tí máa ṣe nǹkan oṣù, tí nǹkan tí ó tó kéré, tí ò tí máa bẹ̀rẹ̀
Ọmọ tó ti máa ṣe nǹkan oṣù náà tí mature náà nìyẹn.
Ah, ẹ lè fẹ́?
Mi ò lè fẹ́ o.
Ọmọ Yorùbá ní, ọmọ kóòtù òjìrè ní lóòótọ́ bó ẹ àfà. Ah, professor, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ṣé ká sọ pé orí yín pé ẹ ní làákàyè ju Allah àti ìránṣẹ́ lọ ni?
Irọ́ o, irọ́ o.
Bàbá mi, ẹ ní làákàyè jà Allah lọ.
Ah, Ọlọ́run, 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 Ọlọ́run wá jẹ́ irú ẹ̀.
A ní làákàyè yín ju tàlá, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé bí gbogbo ohun tí mo bí mo fẹ́ kẹ́ máa dá mi, ẹ̀yin ẹ ní làákàyè jà Allah lọ.
Ìgbà bẹ́ẹ̀ o, ìgbà bẹ́ẹ̀ o.
Èmi ẹ̀yin lè má gbà bẹ́ẹ̀ bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, èmi ti rí professor lénìí tí orí wọn pé, tí wọ́n ní làákàyè, tá orí wọn pé gidi ju Allah àti Rasulullah lọ.
Ẹ fẹ́ fún wọn náà ni.
Ìwà ìdọ̀tí tí Rasulullah wù, professor ò lè wù. Allah pa àwọn mùsùlùmí láṣẹ wípé kí wọ́n máa fẹ́ ọmọ tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Ah, professor sọ pé àwọn ò lè ṣe. Dájúdájú ẹ máa ti rí i pé professor ṣe èèyàn tó bá ní kí n dìbò fẹ́ni tí mo máa mú sí, tó bá ní kí n fẹ́yàn báyìí, mo lè fẹ́ràn professor, nítorí mo rí pọ́n jẹ́ ọmọlúwàbí, humanity wà lọ́wọ́ wọn. Bàbá yẹn ò lè ṣe, wọn ò ṣe PDF bíi ti Rasulullah, wọn ò lè bá ọmọdé sùn. Ara àwọn child marriage tá à ń fight fún, professor lè join wa. So professor, thank you very much for being honest. Ṣùgbọ́n ṣé wàá mọ nǹkan tí mo fẹ́ ṣe fún, tẹ́ fẹ́ ṣe fún mi báyìí? Professor, ṣe ń gbọ́?
Pé mo gbọ́ yín.
Tí èèyàn bá fẹ́ wọ́n, àwọn Yorùbá bọ̀, ẹ máa ti gbé òwe rí, wọ́n lẹ́ni tó bá fẹ́ dáṣọ fún ni, ẹ parí òwe yẹn.
Ọrùn ìlàwó.
Ẹ̀hẹ́n. Orí yín, èmi ń sọ fún yín lénìí pé
Àǹtí ẹ̀ṣẹ̀ ṣe ká kà á Quran yẹn ni.
Ẹ a lè ká, kò sí wàhálà, ẹ lè ká gbà. Èmi ń fìdí ẹ̀ múlẹ̀ fún gbogbo ayé kan máa gbọ́ lénìí pé ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ láwò. Ìwà téèyàn ò bá ní kò lè fún yàn. Orí yín, ẹ̀yin ní làákàyè, orí yín pé ẹ̀dẹ̀ ní làákàyè ju ẹni tẹ́ ń pè ní Ọlọ́run yín lọ. Ọlọ́run yín ò ní làákàyè, kò ní ọpọlọ, orí ẹ̀ ò pé. So ẹ̀yin mo lè máa sìn yín.
Professor gan ló yẹ kánàbì máa tẹ̀lé.
Professor, mo prefer kí n máa sìn yín ju kí n máa sìn Allah, torí orí yín pé tí n bá nílò ìrànlọ́wọ́, tí n bá nílò ẹni tó lè fún mi l'advice, advice tẹ́ máa fún mi ó ní làákàyè ju advice tá Allah máa sọ. So tó bá ní kí n mọ ẹni tí màá máa sìn láàrin ẹ̀yin àti Allah báyìí, mo máa mú yín, màá máa sìn yín. So ẹ ní làákàyè ju ẹni tẹ́ ń kírun fún, ẹ ní làákàyè jù lọ. Ẹ ṣeun, professor.
Mami, rí professor gan ló yẹ kí Allah àtànábì máa sìn. Kò yẹ kó jẹ́ professor ló máa máa sin Allah àtànábì.
Bẹ́ẹ̀ ni o. I'm telling you, I'm telling you, mo máa choose professor, màá máa forí balẹ̀ fún lẹ́ẹ̀márùn ju Allah lọ.
Because professor gbọ́n ju Allah àtànábì lọ. Ṣé yín? So bàbá mi, nǹkan tẹ̀mí fẹ́ fi parí ẹ̀ fún yín kò ju pé ṣe rí ọ̀tá Allah níyìn o, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ ń sìn yẹn, gbogbo nǹkan tá Allah àyà àtàlà tó sọ̀rọ̀ fúnra rẹ̀ tó ní ẹ̀yin mùsùlùmí o, ẹ má mú wọ́n fẹ́ kẹ́ dàbí kẹ́yìn náà di aláìgbàgbọ́ bí àwọn ìyẹn àwọn aláìgbàgbọ́, ibikíbi tẹ́ bá ti rí wọn, ẹ máa pa wọ́n. Ẹ̀yin náà dẹ̀ fẹnu ara yín sọ ń sìn, ẹ ní pé lófin ṣẹ̀ríà, àkídà ṣẹ̀ríà, ẹni tó bá fi Islam lẹ̀ kán pa, Allah ló sọ bẹ́ẹ̀. So ẹ̀yin dẹ̀ sọ pé ẹ lè ṣe gbogbo kinní yẹn. Inú ẹ̀sìn Islam náà ló dẹ̀ ti sọ pé ẹni tó bá ti kọ ọ̀rọ̀ Allah, ó ti dọ̀tá Allah nìyẹn. So èmi welcome yín officially, ẹ tètè darapọ̀ mọ́ wa. Ọ̀tá Allah lẹ́yìn náà, ẹ kàn ń sá ni. Ṣe yín ọ̀tá Allah ní ẹ kàn ń ṣe ti yín style style ni, because gbogbo nǹkan tí Allah ní kẹ́ ṣe lẹ́fẹ̀ẹ́ ara yín sọ ń bìbà ìpẹ́ lè ṣe yẹn. So ẹ tètè darapọ̀ mọ́ wa, kẹ́ ẹ ṣíjú yín pé ọ̀tá Allah lẹ́yìn náà, gbogbo nǹkan tá Allah sọ ẹ faramọ́. Oríire tèmi fẹ́ tí mo fẹ́ fi kí yín nìyẹn o, ẹ kú oríire o. Ẹni tó bá ń tanra ẹ̀ ló kù. Ẹ̀sìn tó ẹ̀sìn tó bá ti ní kí wọ́n pa èèyàn.
Professor, ẹ jẹ́ ká Ẹ̀dá fẹ́ ka Quran, ẹjọ́ ẹ bá round up.
Màá round up ń sìn màmá mi. Ẹ̀sìn tó bá ti ní kó pa èèyàn, Tó yẹ pé olórí ẹ̀sìn yẹn kò lè pa, tó wọ́n lóun ló dá gbogbo wa, kò lè pa àwọn èèyàn fúnra rẹ̀.
Allah's wife, Ẹ jọ̀ọ́, Allah's wife, Allah's wife. Your people, your lovers, they said you should go and rest and prepare for tomorrow.
Yeah. I'm just listening. Feel free. Tẹ́ bá need láti drop me for someone else's space.
No, No. Ẹ má ṣe mí gbọ́. Your lovers, you look at it.
O rárá o. Kékeré lè sinmi fún tọ̀la ni.
It is not me. Àwọn èèyàn ló kọ́ tèmi náà dẹ̀ bá wọn kà á.
You've had a busy morning since yesterday.
No. Nǹkan tí mò ń sọ nìyẹn. Mo ní I'm even relaxing. I'm gonna fall asleep soon. So tẹ́ bá need the space.
We'll leave you here. We'll leave you here.
Tẹ́ bá need the space ni mo mean. Kẹ́ drop me anytime. Me, I'm just chilling here. I'm not participating.
All right. All right, sweetie. Kisses to our boy. Thank you. Ìyá ẹgbọ́n sókè.
Ẹ ṣeun, bàbá, ẹ ṣeun. Professor,
Ń gbọ́ yín, mo dá yín lọ.
Ṣé ẹ ti marry?
Wọ́n dé ara mi ní mísẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ máa wọ 18 ni.
Wow! Ah, bàbá mi, ẹjọ́ ẹ lọ fẹ̀sìn burúkú yẹn lẹ̀, kẹ́ lè lu ọpọlọ yín, kẹ́ lè di good somebody, kẹ́ jẹ́ good historian, kẹ́ jẹ́ doctor. Please, you are more orí yín pé ju ẹ̀sìn tẹ̀. Mo tẹ̀lé pé ẹ fẹ́ marry, mo fẹ́ fẹ́ yín ni. Mo wò bí a kí n kọ application mi like yín, mo ti ń fọ̀ fún yín. Mo wò bí a kí n lọ kọ application bóyá mo lè fẹ́ yín. Since, ah, baby mi ni, kódà baby ni, baby ni.
Professor, ẹ lè ẹ lè ra móòlù ẹ̀ tèrò inú ẹ̀ tèrò inú ẹ̀, so possible?
Ó yá, bàbá ìdá ẹ̀ka bí gbèsè jẹ́ ká.
Ṣé ẹ lè ra móòlù ẹ̀ tèrò, professor? Ẹ mọ nǹkan tó ń pè móòlù ẹ̀, mọ́tò ńlá tó wà lẹ́kọ̀ọ́ yẹn tó máa ń kérò yẹn, public transport yẹn, ṣé ẹ lè ra?
Bàbá ẹ̀dá, Ẹja ka Quran. Bàbá ẹ̀dá, ẹ̀ka Quran kan ancestor two. Prof sọ pé àwọn ọmọ age tí ànábì fẹ́ Àìṣà lẹ́ẹ̀kan, a máa gbé wọn débẹ̀.
Ọmọ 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 ò fẹ́ sọ ni ọmọ.
Eléyìí ní Kúránì Kúránì.
Ẹ àwa máa kà á sílẹ̀, àwọn èèyàn tí ò mọ̀ wọ́n á lè mọ̀.
Mo mọ̀ ọ́n, mi ò kàn ní.
Ó yá, tẹ bá mọ̀, tẹ́yìn ò bá fẹ́ sọ, àwa máa kà fún yín.
Ojú ń ti ojú
As for your women past the age of menstruation.
ẹ̀dá. Wọ́n ní fún àwọn obìnrin yín tí wọ́n ti kọjá nǹkan oṣù, àwọn obìnrin tó ti wọ menopause tí wọ́n lè ṣe nǹkan oṣù mọ́.
In case you do not know,
Sá
In case you do not know,
wọ́n ní tẹ́ bá fẹ́ kọ̀ wọ́n lẹ́yìn case tẹ́ bá mọ oṣù àbí ọdún tẹ́ máa fi dúró o.
Their waiting period is 3 months.
Wọ́n ní oṣù tẹ́ máa fi dúró fún wọn, oṣù 3 ni.
And those who have not menstruated as well.
Wọ́n ní àtàwọn tí wọ́n tí ì máa ṣe nǹkan oṣù rárá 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 rárá, bí ọmọ ọdún 6, 7, 8, 9 tí ò tí ì máa ṣe nǹkan oṣù. Professor dẹ̀ lóun ò lè fẹ́.
As for those who are pregnant,
Wọ́n ní àtàwọn tí wọ́n lóyún tó wà nínú oyún o.
Their waiting period ends with delivery.
Wọ́n ní tán bá ti bímọ láyọ̀ àtàlàáfíà pé ẹ lè yà, ẹ lè lé wọn lọ kán máa bá tiwọn lọ.
And whoever is mindful of Allah
Wọ́n lẹ́ni tó bá ti ń ṣe tààlà, tó jẹ́ pé gbogbo ohun tààlà bá ti sọ ló ń gbọ́, tó ń ṣe bí àlá, tó ń ká tó àwọn agbésùmọ̀mí yẹn ń sìn, tó yẹ pé gbogbo assignment àlá ni wọ́n carry out, àlá ló máa fàyè wọn, máa fi ṣe ìrọ̀rùn fún wọn.
will make their matters easy for them.
Ẹ ṣeun.
So irú prof ń sìn tó ń ṣe tàlá yìí.
Ẹ ṣe gan ni. Prof, ẹ bá wa tú báyà yẹn, ẹ bá wa kàkẹ́ yín náà, kẹ́ ṣàlàyé títí yín sà.
Ìgbà tẹ́yìn ti kà á tí ẹ̀rẹ̀ ti ṣàlàyé ẹ̀yẹ, kò ní kí mi ṣe tún máa ẹ ti kà á, mo lè ti gbọ́ yín yé dára báyẹn.
Ẹ̀yin ẹ sọ èròǹgbà yín pé nǹkan báyìí lẹ rò pé áyà yìí ń sọ, bẹ́yìn ṣe gbàgbọ́ yí ẹ̀ bá ṣe ká yẹn, ẹ ṣàlàyé fún wa, àwa náà lè kọ́gbọ́n lára yín, ṣe mọ̀ bẹ́ẹ̀.
Bí a bá tún wá sọ̀rọ̀ lórí nǹkan mi ò bọ̀, eléyìí tẹ́ ẹ sọ yìí, nǹkan tí mo lè sọ ọmọ náà láti sọ tẹ́lẹ̀.
Ok, ṣé mo lè béèrè lọ́wọ́ yín lórí ẹ̀?
Ẹ béèrè, mo gbọ́ yín.
Kí n fi mọ̀ bóyá ẹ gbàgbọ́ yé ẹ̀. So àwọn tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù, tá a bá fẹ́ àwọn ọmọ tí wọn ò tí ì máa ṣe nǹkan oṣù nínú Islam, ṣé àyè ẹ̀ wà àbí kò sí? Pẹ̀lú àyà
Mi lè dáhùn sí ìbéèrè tó béèrè yẹn náà, ẹ má wọlé.
Ẹ́
Ẹ jẹ́ a ṣe yín tí ọkọ lọ síbi nǹkan mi.
Ká lọ síbi nǹkan míì.
Yìí.
Ṣé nínú àyà yẹn náà, ká lọ síbi nǹkan míì nínú àyà yẹn?
Ok, ẹ jọ̀ọ́, màá mú a máa mọ̀ nǹkan sìn.
Ẹ já lọ bí tán ti dá ànábì.
Mùsùlùmí ló máa wọná.
No, ẹ jẹ́ ká gbé wọn lọ
Ẹ já lọ bí tán ti dá ànábì.
Ah, ok.
sí wọ́n láwọn ò lè hùwà bàjẹ́, ẹ jẹ́ ká wò ṣe.
No, ancestor, ibi tí a máa kà fún prof, tí a máa kà fún prof, tá a máa jẹ́ kí ó yé wọn náà ni wípé nínú Islam, ẹbọ Saudi náà làwọn náà ṣe, cause wọ́n lé gbogbo wa kúrò nínú àṣà àtiṣe ilẹ̀ wa nílẹ̀ Yorùbá.
Èmi fẹ́ ká ka ibi tán ti dó ànábì.
Wọ́n ní ká máa ṣàtìṣe Lárúbáwá. So a máa jẹ́ kán mọ̀ wípé Allah, àwọn ẹlẹ́bọ Saudi wọ́n ti ń bọ. Tawaf tẹ̀ ń tawaf lénìí, àwọn ọmọ Lárúbáwá, àwọn ẹlẹ́bọ Saudi wọ́n ti ń ṣe. Ìrun tẹ̀ ń kí lénìí, àwọn Lárúbáwá, àwọn ẹlẹ́bọ ńgbà yẹn, wọ́n ti ń kírun, wọ́n ti ń ṣe gbogbo everything. Even àwẹ̀ tí ẹ̀ ń gbà, Àwọn Sabians, ìyẹn tó jẹ́ àwọn ẹlẹ́bọ tí wọ́n máa ń bọ òrùn, tó máa ń bọ òṣùpá, wọ́n ti ń ṣe é. A máa gbé yín lọ sí hadith tí gbogbo tó ṣàlàyé everything, bí wọ́n ṣe ti ń bọ òkúta kí ànábì mọ̀ọ́mọ̀ kò dédé. So ẹ jẹ́ ká sáré ka bíbá so that a lè gbé àáfàá lọ sí àwọn ibẹ̀ yẹn so that a lè yé wọn, torí tiwọn yìí náà ni ètò wa fi wà ń bíbá yìí, kí wọ́n lè mọ àwọn nǹkan wọ̀nyẹn.
Eléyìí ní Sahih Bukhari 5134, narrated Aisha.
Wọ́n ní this is Sahih al-Bukhari 5134, narrated ìyálà wa Aisha, kí ìkẹ́ àti ọlá tó máa bá wọn.
That the That the Prophet married her when she was 6 years old.
Wọ́n ní ìyálà wa sọ wípé òjíṣẹ́ ńlá tá a fi ìwà ròyìn ẹ̀, tí Allah sọ wípé ìwà la fi ròyìn ànábì, pé ànábì ló dáa jù. Ìyá ńlá wa sọ wípé Rasulullah fẹ́ àwọn ní ọmọ ọdún 6.
And he consummated his marriage when she was 9 years old.
Wọ́n ní bàbá dẹ̀ gbé kíní ìgbòlá wọn sí wọn lábẹ́, wọ́n kó ìbásùn gidi fáwọn, wọ́n pàpàpà súpé àwọn, wọ́n ṣídìí òkè wọn, wọ́n dadubulẹ̀ wọn, wọ́n dọ́gí wọn, Wọ́n zízọ́ọ̀sì wọn nígbà táwọn wà ní ọdún 9.
Wọ́n dọ́gí àwọn. Aizam said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death."
Wọ́n ní Aisha wà lọ́dọ̀ Rasulullah fún ọdún 9 kó tó di pé májèlé pa májèlé, nítorí pé wọ́n woman yẹn fún Rasulullah ní májèlé jẹ, tó wá kọ́ tó gé ayẹta aorta àbí aorta ẹ̀, tó fi di pé Rasulullah wá padà kú dànù. Ló jèrè iṣẹ́ ọwọ́ wọn, ó kú tìrantìran.
Ní nǹkan tí mo ṣe like hadith, bí Àkànbí Ọlọ́ba ṣe máa ń sọ nítòótọ́ ni pé àwọn tó ń súnmọ́ ànábì gangan, ìyàwó èèyàn, ta ló fẹ́ ríyàn tọ́jú ìyàwó èèyàn lọ téèyàn bá sùn? Ẹgbẹ́ nǹkan tí mo sọ.
Prof, mi mọ̀ bóyá Prof ṣe bẹ́ẹ̀ lè ka Lárúbáwá.
Ah, bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ ń gbélé wa kí bá wa.
Tẹ́ bá wo Quran, Tẹ́ bá wo Quran, ànábì nìkan ló ń rí Jubril. Mùsùlùmí kankan kò lè testify sí Quran. Ànábì nìkan ló ń gbóhùn Jubril, kò sí anybody tó lè confirm ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo hadith, ha, pàdí mi tí mo tiẹ̀ like jù ní hadith, Abu Huraira, ha, hadith tó gbà wá ó pọ̀ rẹpẹtẹ. Àwọn tó ń dẹ̀ bá ànábì lò gbà gangan nìyẹn, àwọn right hand man ànábì, Abubakar, Abu Huraira, Ibn Abbas, Ibn Kathir, Ibn kìíní, gbogbo àwọn Ibn Ibn yẹn, àwọn direct descendant ànábì gangan nìyẹn. So ṣáwọn ẹ nọ́fẹ̀rẹ̀ ànábì tí kú ni? Gbogbo nǹkan tó ń sọ òótọ́ ni. Kò sáà hadith kankan tó dọ̀ if lọ́dọ̀ tèmi o. Bàbá wa, ẹ bá ka lárúbáwá yẹn, gbogbo hadith ló confirm lọ́dọ̀ tèmi, because àwọn tó ń súnmọ́ ànábì gangan nìyẹn. Àwọn náà dẹ̀ lè sọ nípa ànábì gan, nǹkan tí ò mọ̀ ń pa rẹ̀ wọ́n sọ. Prof, ẹ jẹ́ bá a ka lárúbáwá tó wà lórí screen yẹn.
Ah, hadisi eléyìí tí ẹ̀ ń wá yìí, wọ́n ń pè ní Sahihu Bukhari. So ó bẹ̀rẹ̀ pé hadathana Salatu bin Muhammad qala sami'tu Mahdi bin Maimun qala sami'tu Aba Rajahin al-Utaridi yaqulu kunna na'budu al-hajar. So àwọn kan tí mo kà sókè ẹni bí wọ́n ṣe gba hadisi wa pé lágbájá sọ pé lágbájá sọ pé, tó fi wá di pé wọ́n gbọ́ lẹ́nu. Ó wá ní yaqulu, ló máa sọ wáyé pé kunna na'budu al-hajar, tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń bẹ̀lẹ̀ bí a sí pé ní òkúta la máa ń sìn. Fa'idha wajadna hajaran huwa akhyaru minhu, tí a bá tún wá rí òkúta kan tó tún dáa yàtọ̀, tó tún dáa ju òkúta tá à ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn lọ, alqaynahu wa akhazna al-akhara, a wá mú òkúta yẹn, a wá fi tá à ń sìn tẹ́lẹ̀, á ṣe kí ni, á filẹ̀. Fa'idha lam najid hajaran, tí a bá wá rí òkúta kankan, jama'na juzwatan min turab, a wá gba àwọn ìwọ̀nba nínú àwọn ìpè, a máa ṣe kí ni, a máa kójọpọ̀. Summa ji'na bishat, lẹ́yìn náà a máa mú ewúrẹ́ kan wá, fahalabnahu alayhi, a wá fún wàrà ewúrẹ́ yẹn lé orí yẹ̀pẹ̀ yẹn. Summa tufna bihi, lẹ́yìn náà a máa rọ kiri ká rẹ̀. Fa'idha dakhala shahru Rajab, tí oṣù Rajab bá ti wá dé, qulna munasilu al-asinna fala nad'u rumahan fihi hadida wala sahaman fihi hadida illa naza'nahu wa alqayna shahra Rajab. So tí oṣù Rajab bá ti wá dé, a wá fi àwọn kíní ẹ̀ la máa mú àwọn ohun ọfà àti ọfà gangan fúnra rẹ̀. So a máa mú wọn láti ibi irin, illa naza'nahu wa alqayna shahra Rajab, títí tó yá sí pé ní ìyẹn ọrùn ọfà yẹn ló máa tún wá jẹ́ nǹkan tá a tún máa sìn tí a wàá fi oṣù Rajab sílẹ̀. So èyí tó wá sálẹ̀ yẹn ò lọ títí, mi rí tó kún mẹ́rin rárá.
So eléyìí tó ń sọ yìí síwájú kí ànábì tó bẹ̀rẹ̀ ìjíṣẹ́ ni òun sọ pé àwọn máa ń sin òkúta mọ́ra wọn, ìpẹ́ gbogbo ẹ̀. So ó wá ní wa sami'tu Aba Rajahin, mo tún wá gbọ́ tí ẹni tí wọ́n pè ní Aba Rajah yẹ kó sọ pé kuntu yawma bu'isa nàbí sallallahu alaihi wasallam. Ó ní mo jẹ́ ẹni tó yá sí pé nígbà tí wọ́n gbé ànábì wa Muhammad ní òjíṣẹ́, gulaman, mo jẹ́ ọmọ kékeré, ara al-ibla ala ahli, tí mo máa ń da àwọn rànkúmí jọ, tí máa ń da àwọn rànkúmí jẹ fún àwọn aráalé mi. Falamma sami'na bi khuruji, ìgbà tí a wá gbọ́n pa jíjáde ànábì wa Muhammad, fararna ila nari ila Musaylimatil Kazzabi. So fararna ila nari, a wá sá lọ síbi iná, ila Musaylimatil Kazzabi. Ní ìlú mọ̀ nǹkan tí lásán yẹn tó tú. So agbìyànjú agbára wa.
Báyìí try ó sọ tọrọ.
Ni ọmọ Yorùbá ni. Ah, Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kúrò ní ẹ̀sìn olórí
Wọ́n má parọ́.
Jazakumullah khairan.
burúkú yìí.
Prof, Jazakumullah khairan.
Ok, afa, ẹ ṣe gan. Tí mi mọ̀ báwo lẹ ṣe gbọ́ àdìtì yẹn yé, ẹ ṣàlàyé fún wa.
Jazakumullah khairan.
Nǹkan tí àdìsí yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. So yatarakaz hawla pé kí wájú kí wọ́n tó gbé ànábì dìde. So èyí tó kọ́kọ́ wà ní paragraph alákọ̀ọ́kọ́ yẹn ni pé ó ń sọ pé àwọn máa ń bọ òkúta, táwọn bá tún wá rí òkúta tó dáa ju ìmíì lọ, àwọn tún máa máa bọ ìyẹn náà.
That means ó ń ṣàlàyé nǹkan tí àwọn máa ń ṣe kí ànábì tó bẹ̀rẹ̀ òjíṣẹ́.
Tí tó yá sí pé tí àwọn ń ṣe síwájú kánábì tó dé. Tó wá ní tí àwọn bá tún wá rí òkúta, àwọn máa gbá yẹ̀pẹ̀ jọ, àwọn máa wá fún wàrà ọmú ewúrẹ́ sí i lórí, àwọn máa rọ kiri ká rẹ̀, àwọn máa yípo kiri ká, wọ́n tún ń jọ́sìn fún náà nìyẹn. So wá tún wá sọ wípé ní òun gbọ́ lẹ́nu àbárọ̀já tó máa sọ pé nígbà tí wọ́n gbé òjíṣẹ́ dìde, pé òun jẹ́ ọmọ kékeré ńgbà yẹn tóun sì máa ń da àwọn ràkúnmí jẹ káàkiri. So gbà táwọn wá gbọ́ pẹ̀lú jíjáde tí ànábì wá jáde yẹn, fararna ìlànà àwọn wá sí àwọn bí òkúta yẹn mọ́, àwọn wá lọ sí bí káwọn máa sin iná nígbà yẹn. So nǹkan tí
Àfà, ṣé ẹ ti rí àdìtì rí àbí ẹ ti rí rí?
Mi ì tí ì rí rí láyé. Àkọ́kọ́ mi náà lélẹ̀.
Ok, ẹ lè kọ ẹ lè kọ sílẹ̀, ẹ lè screenshot ẹ kẹ́ tún padà lọ yẹ̀ wò. Now ẹ rí i pé bọ̀bọ́ yẹn ó ń ṣàlàyé nǹkan táwọn máa ń ṣe kí ànábì Muhammad kó tó dé.
Pẹ̀lú ìgbọ́nà.
And àwọn àáfàá wa, wọ́n sọ fún wa wípé nǹkan ẹbọ tí àwọn Lárúbáwá ń ṣe lànábì Muhammad òun ló wá replace ẹ̀. A wá padà ń rí wípé the same thing tí àwọn ẹlẹ́bọ Saudi tí wọ́n ti ń ṣe kí ànábì Muhammad kó tó dé, the same thing náà ni Muhammad ló kàn ṣe. The only thing ni wípé Allahu Akbar táwọn mùsùlùmí ń ṣe, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ nígbà ayé àwọn ẹlẹ́bọ. The only addition tí ànábì Muhammad tó fi addition ní sí pé wá fi pé òun ànábì o, òun ni Rasulullah dámi, òun ni messenger. Mo máa tún gbé àdìtì kan wá fún yín kẹ́ bá lè mọ̀ wípé tawaf, ṣé àwọn pé tawaf tí àwọn mùsùlùmí lọ ń tawaf léni, àwọn ẹlẹ́bọ Saudi wọ́n ti ń tawaf yẹn. Ẹ jẹ́ kí n gbé wá kẹ́ tó bá wa ṣàlàyé yẹn náà. So òun lélẹ̀. So kẹ́ bá lè mọ̀ wípé ẹbọ lárúbáwá lẹ́ ń ṣe as Muslim. Then after this hadith, a máa wá lọ sínú Quran gangan gan tó ṣàlàyé àwọn tó kọ́kọ́ ń kírun, àwọn tó kọ́kọ́ ń gbàwẹ̀, àwọn tó kọ́kọ́ ń ṣe everything, which is what? Which is ẹlẹ́bọ. So òun lélẹ̀.
Ibi tí àdìsí eléyìí náà ti ń bọ̀, ṣẹ́ ń gbọ́? So gbogbo àwọn kan tó wà lókè yẹn ń sọ pé bí wọ́n ṣe gbà wá, bí wọ́n ṣe gbà wá.
These days, ó yẹ kí á play nǹkan tó ń ṣe ní ìsìn báyìí ní Dèkábà fún àfa ìkọ́ rí i pé the same tí wọ́n ń ṣe before ànábì náà ṣe ti now, so ká lè clear point yẹn.
Ẹ jẹ́ kó ka tàwáàfù tó bá wá ń sìn.
So ní qala Urwa, arákùnrin kan tí wọ́n pè ní Urwa, ó ní kana an-nasu yatufuna fil jahiliya uratan ila al-khumsa. Ó ní àwọn ènìyàn jẹ́ tó yá sí pé ní wọ́n máa ń tawaf ìyẹn ní àsìkò jahili tí àìmọ̀kan ṣe ń dá wọn láàmú. So uratan, lẹ́ni tí ó wà ní òhò tí wọ́n ní wọṣọ, illa al-khumsa, àyàfi ẹnìkan tí wọ́n pè ní umsa. Wọ́n ní wal khumsu Quraishun wa ma waladat. Wọ́n ní ẹni tá pè ní umsu yóò Quraishi ní nígbà tí wọ́n bí. Wa kanat al-umsu yahtasibuna ala an-nas yu'ti rajulu rajula thiyaba yatufu biha. So amsu yìí ń ro kàn wípé ní àwọn èèyàn máa máa fúnra wọn ní aṣọ tí wọ́n máa fi tawaf, gbàgbé sí pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìhòòhò ni wọ́n máa ń tawaf. So wọn ò wá kí n bá wọn ṣe, òun ro kàn pé bóyá àwọn èèyàn máa fúnra wọn láṣọ pé kémi wọlé yìí kì í fi tawaf, kókó nípa fi ìhòòhò tawaf. Ó wá ní wà tu'ti al-mar'atu al-mar'atu tawafa bil-bayti 'uriya. Ok, ó ní wà tu'ti al-mar'atu al-mar'ata thiyaba tatufu biha, òun tún wá fún obìnrin náà ní aṣọ tóun náà máa fi tawaf. Faman lam yu'tihi al-umsu, ẹni tí umsu tá a sọ yóò bá ti wá fún ní aṣọ, tawafa bil-bayti 'uriyana, ẹni yẹn ló máa máa tawaf níbi ilé náà ní hòhò. Wa kana yufidu jama'atu an-nasi min arafatin wa yufidu al-humsu min jam'in. Qala wa akhbirni àbí án Aisha radiyallahu. Okay, so wá ní wa kana yufidu jama'atu an-nasi min arafatin. So wá jẹ́ tó yá sí pé ní ó wá kó àwọn ọ̀pọ̀lọpọ̀.
Ok, ẹ ṣé gan, àfáà mi.
Àràfà. Wà yufidu al-umsu min jam'i.
Yeah, ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ bá rí àdìtì tẹ kà yẹn, mo fẹ́ kẹ́ screenshot bíi náà. Mi ì fẹ́ kẹ́ gba anything tá a bá sọ fún yín bíi lé nígbọ́ o. Ẹ screenshot ẹ, ẹ délé ọ̀dọ̀ yín, ẹ lọ máa ẹ lọ wò ó, ẹ padà lọ gbé yẹ̀wò. Now, mi ì mọ̀ bóyá ẹ̀yin ti lọ sí Kaaba rí. Tẹ́ ẹ bá ti lọ bẹ̀rí, àwọn tó ti lọ tán ṣe fídíò, tán ṣe everything, ẹ jẹ́ ká fi hàn yẹn wá rí i pé nínú first hadith tẹ́ ẹ kà yẹn àti this second hadith, nǹkan tí àwọn ẹlẹ́bọ Saudi tó ń ṣe ní gbogbo ìgbà yẹn, the same thing lẹ́yìn mùsùlùmí náà lẹ́dẹ̀ ṣe ń ṣe. Ṣùgbọ́n nǹkan tí Islam fẹ́ ṣe, ó fẹ́ wá pa àṣà àti ṣe wa run, káwa wá gba àṣà àti ṣe ilẹ̀ Lárúbáwá. Nǹkan tí Islam fẹ́ tó wá ṣe nìyẹn. So tẹ́ bá rí, ṣe ti rí black stone yẹn? Ẹ jẹ́ kí n máa gbé wá accordingly, sorry. Ẹ jẹ́ n kọ́kọ́ gbé.
Play fídíò pé ṣìgìdì làlá fún wọn kán rí bá láṣẹ lọ́wọ́ ọ̀tún méjì tó ní wo beast làlá beast.
So ẹ rí pé wọ́n fi nǹkan pa, ẹ rí pé
Fatasi fatasi fatasi.
So àwa la kàn fi orin yẹn sí náà. So ẹ jẹ́ kí n show yín ní another thing kẹ́ bá lè mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ́ kà, ṣé mọ̀ pé wọ́n láwọn máa pa àgbò yẹn, àwọn máa pa everything, àwọn máa fi pa òkúta yẹn, àwọn máa fi pa. So now ẹ jẹ́ ká tún fi another one. Then ṣe rí ibi tí wọ́n ti ń kiss òkúta yẹn? Ṣe ti rí? This is recent bí wọ́n ṣe ń ṣe ní Kaaba, and gbogbo kinní wọ̀nyí ni àwọn ẹlẹ́bọ Saudi ni wọ́n ti máa ń ṣe kó tó di pé ànábì Muhammad, kó tó di pé ó dé. So another thing tí a tún wò ń bẹ̀, wọ́n náà máa ń yọ irin. Mi mọ̀ bóyá mo lè rí onírin yíyọ yẹn. I don't think I have that. Ṣe ti rí ibi tí wọ́n ti ń fi, ṣe ti rí ibi tí wọ́n ti ń pa, tí wọ́n ti ń pa ọ̀pọ̀ làwọn máa ń pa ràkúnmí yẹn, àwọn máa fi ń pa ojú òkúta yẹn. The same thing tí wọ́n ṣe ń gbà yẹn kó tó di pé ànábì dé, the same thing. Ẹ jẹ́ n low voice so that n bá ń sọ̀rọ̀, ẹ lè máa gbọ́ ọ̀rọ̀ tọ̀dọ̀ mi. So the same thing tí Lárúbáwá ń ṣe kó tó di pé ànábì Muhammad dé, the same thing lẹ́yìn náà ń ṣe as Muslim. Nǹkan the only, tẹ́ bá rí first hadith tẹ́ kọ́kọ́ kà yẹn, ẹ rí i pé àwọn Lárúbáwá yẹn, wọ́n máa ń tawaf naked, but the only addition tí ànábì Muhammad tó ṣe, that means the repackage tí ànábì Muhammad ṣe ni pé ó wá ní kó máa wọ aṣọ. So ẹ rí i pé níbi tẹ́ kà náà, wọ́n náà máa ń tawaf. Tẹ́ bá rí tìsàlẹ̀ yẹn, you see a round of people tawafing. This is a recent video. So now mo fẹ́ gbé Quran verse wá kẹ́ bá lè mọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe nínú Islam, ṣé mo kàn sọ fún wa, àwọn àfáwà sọ fún wa wípé ànábì Muhammad ó lọ sí òkè, ó lọ gba ìrun wá. Gbogbo yẹn lámbà ni wọ́n fún wa. Ànábì Muhammad copy and paste gbogbo nǹkan ni. Ẹ rí i pé gbogbo àwọn messenger other people, gbogbo wọn lànábì Muhammad ló jí kó tó ní pé gbogbo wọn náà mùsùlùmí ni wọ́n. So irun tẹ́ ń kí, àwọn Sabians wọ́n ti ń kírun yẹn. Àwẹ̀ tẹ́ ń gbà, àwọn Sabians wọ́n ti ń gbà àwẹ̀ yẹn. Everything, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sin òkú tẹ́ tó máa ń kọjú sí Kaaba, everything yẹn pátá làwọn Sabians ń ṣe. So àwa kọ́ la sọ o, Quran ló ṣàlàyé everything. But àwọn àáfàá yìí, majority wọn Fúlàní ni wá. Wọ́n fẹ́ Arabize wa, wọ́n fẹ́ Fulanize wa, wọ́n dẹ̀ fẹ́ gba ilẹ̀ wa ni. Ideology Islam wọ́n máa fi ń gbalẹ̀ ni. Wọ́n ti fi gbalẹ̀ Sudan, wọ́n ti fi gba Yemen. Àwọn ará Iran nísìnyí, wọ́n ń ké pé àwọn ò ṣe Islam mọ́. Pẹ̀lú bó ṣe sọ pé àwọn ò ṣe Islam mọ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn, wọ́n ṣe kí ni? Wọ́n ń pa wọ́n. So ẹ jẹ́ kí n gbé hadith yẹn wá, then a máa wá ṣàlàyé Allah fún yín kẹ́ bá lè mọ̀ pé Allah. Ah, ẹ gbà mí o, wọ́n ti gbẹ́sẹ̀ lé fóònù mi o.
Ẹ gbọ́rọ̀ àlá o.
Gbẹ́sẹ̀ máa tẹ̀ mọ́lẹ̀.
Ah, fóònù mi ò pick omi mọ̀ nǹkan tó ṣe. Ancestor, ṣe lè bá wa gbé Quran 2 verse 62 wá, ìjọ.
Ẹ jọ, bàbá wa tí wọ́n pè ní Yorùbá Ronú, wọ́n ṣe káàdì 20,000 fún wa.
Ah, ẹ kú oríire o.
A dúpẹ́ lọ́wọ́.
Èrè ẹ ti gba owó èṣù
Torí pé wà
Ẹ ti ẹ ti jèrè sincerity náà nìyẹn.
nìyẹn o. Owó ọmọ èṣù lẹ́gbàá yẹn o, ṣe mọ̀.
Ancestor, ẹ bá wa, ok, ẹ jẹ́ n show ẹ from my second phone gbà yẹn.
Ẹ verse wo ló sọ? Verse wo?
Ẹ jẹ́ n drop yín kí n gbé yín padà. Ṣé kí n drop yín kí n gbé yín?
Mi sure mi sure pé ó máa ṣe fóònù yẹn, ó dẹ̀ ń pé orí ẹ̀ ti ń Fóònù yẹn ti ń darúgbó, arúgbó ọjọ́ ni.
Verse wo ni kí n bá gbé síbẹ̀?
He is very honest and innocent.
Ẹ jẹ́ bá a gbé Tani Ọlọ́run wá sókè.
Ọlọ́run is Okay.
Ẹ ṣe bá ẹ bá wa gbé ẹ bá wa gbé 2 verse 62 wá.
Wọ́n wà wọ́n wà I just Yeah, big girls, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àfa ìjọ tó rọ lọ́ọ̀ ìjọ. Professor, Prof.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, ẹ sọ ìdí kan ṣoṣo, ìdí ẹyọ kan tẹ́ ẹ sì fi wà nínú ẹ̀sìn Islam, ẹ sọ fún mi.
Kí lẹ rí nínú ẹ̀sìn Islam tẹ́ fi ń ṣe?
Ah, nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ní
Mo mọ̀ pé wọ́n bí yín sínú ẹ̀ ni. Mo mọ̀ pé èmi náà, wọ́n bí mi sínú Christianity ní.
pé pé
Gbogbo wa tẹ́ rí mi báyìí, ex Christian, ex Muslim ní gbogbo wa.
Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé ní tí yẹn bá bá tí àwọn òbí yẹn ṣe ni wọ́n bá wọn ṣe. So ẹni tó bá wá wù kó tún wá depart àbí pé òun ò ṣe mọ́, ẹ̀hẹ́n. So nǹkan táwa bá àwọn bàbá tiwa tí wọ́n ṣe ọmọ ìyá wa.
Kíkọ́ ọ̀nà yeah, mo understand yín. Bí mo ṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo wa tẹ́ rí mi báyìí, èmi tẹ́ ń wò yìí, 35 years lèmi náà fi ṣe Christianity. Ìyá wa Múlíkà lélẹ́yìí, almost 38 years ni wọ́n fi ṣe Mùsùlùmí.
Bẹ́ẹ̀ni, 38 years to be precise.
38 ni wọ́n fi ṣe Mùsùlùmí. Ọmọọba ní Mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, ẹ̀dá ní Mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀, Big Ghost Christian làwọn tẹ́lẹ̀. Gbogbo wa ìkẹrí pé gbogbo wa náà bí sínú ẹ̀sìn, tá a dẹ̀ rí pé orí burúkú ni ẹ̀sìn yẹn, tá a dẹ̀ kúrò nínú ẹ̀. Now, ọ̀ prof, like bí ìyá wa ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ rí ọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ àṣìírí, ẹ má gbàgbọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orúkọ yín, ẹ lọ take time yín, ẹ lọ ṣèwádìí ẹ̀sìn tẹ̀ ń ṣe yìí pé ó tó bá bí mi sínú nǹkan kò sí tẹ́ bá bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa rí i pé àwọn parents yín, ẹ ti jáde, ẹ ti nímọ̀, wọ́n ti rán yín. For you to be calling yourself prof, ó pè pé ẹ nímọ̀, and it's showing that pé okay, Ọlọ́run fún yín lọ́pọlọ. Bàbá mi, it is time to make use of that brain tólódùmarè ti fún yín yẹn. Ẹ lọ ṣèwádìí ẹ̀sìn tẹ́ ń ṣe. Take your time, ask question. Àwọn àáfàá kan olórí burúkú làáfàá ò, lambarudin ni wọn ò, wọ́n parọ́ jòkú lọ, wọ́n pa. Go and do research on your own. Go and read books. Who is Allah? Allah and people. Ẹ lọ kàwé, ẹ béèrè pé ta ni Allah yìí gọgọgọgọgọ, kí ni beginning ẹ, kí ni origin ẹ. Please take your time, go and do research and know what is this religion and who is that beast called Allah. Ẹ ṣeun.
Ẹ ṣé gan, ìyá wa. Ó yá, professor, ẹ bá wa tú àyà yìí ká wá ka.
Ìyá, Kẹtókà, kẹtókà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Prof, gbogbo ń ta tí ń kà sí yín létí látẹ̀ẹ̀kan, tí wọ́n bá gbé ìtumọ̀ ẹ̀ wá, ṣe lérò pé àwọn bàbá wa àtàwọn ìyá wa máa gbà á ká ní wọ́n gbé ìtumọ̀ ẹ̀ wá? Prof, ẹ mọ̀ lọ, ẹ dákun.
Kí ló kọ́kọ́?
Ẹ̀hẹ̀n, ẹ ṣé bàbá mi. Mo ní ká ní pé wọ́n gbé ìtumọ̀ ẹ̀ wá bọ́ ṣe gbé wá fún wa yẹn, tó gbé wá, ṣáwọn ìyá wa àtàwọn bàbá wa máa gbà á ní gbogbo nǹkan tá ti ń kà sí yín létí látàárọ̀?
Mi lè sọ o.
You're not sincere with me, bàbá mi.
No, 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 wọn get the question yẹn, wọn get the question yẹn.
Go on. Okay.
Ẹ jẹ́ kí n put
Ó yẹ kẹ́ understand nǹkan tí mo ń tà àti ìsinmi.
I don't understand.
Ẹ ní sọ, ẹ jẹ́ kí n put
Ẹ bá mi bí wọn, ẹ bá mi bí wọn.
Ẹ jẹ́ n put the question yẹn báyìí, professor.
Ń gbọ́ yàn.
Ìgbà tí wọ́n gbé ẹ̀sìn Islam wọ ilẹ̀ Yorùbá, ṣé ìmọ̀ ti wà báyìí ńgbà yẹn?
Ah, ìmọ̀ tí really fẹ́ báyìí.
Bàbá, ẹ nà ẹ sọ ojú abẹ ní kò sí mọ̀, ẹ má kàn sọ pé kò sí mọ̀.
Mo ní kò ní pé kò sí mọ̀, ìmọ̀ tí ì fẹ́ báyìí.
Kò irọ́, ẹ mo mọ̀ pé bọ̀ àwọn access, àwọn avenue táwa ní access sí kò sí ńgbà yẹn rárá rárá rárá.
Ìmọ̀ wà
Kò sí, kò sí.
Àbí?
Jáde báyìí.
Kò sí. Now, èmi wá bí lérè pé ká ní pé during the time tó fẹ́ gbé sí Islam wọlé sílẹ̀ Yorùbá, ká ní pé wọ́n ti tú Quran sí èdè Yorùbá, táwọn bàbá wa tó ní kálukú lè ní lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sí ní máa kà á, kó lè máa lọ sí Google, kó lè máa béèrè question lọ́wọ́ ChatGPT, kó lè máa ṣe báyìí, tí gbogbo àṣírí títú yìí, ṣé ẹ rò wípé àwọn bàbá ńlá wa máa gba ẹ̀sìn yẹn?
Ah, a máa láwọn tó máa gbàdá wà láwọn tí wọ́n nígbà.
Wẹ́, àwọn olórí burúkú máa gbà. Àwọn olórí burúkú yẹn náà ló lọ tàn wọ́n. Ẹ parọ́ ṣá, ṣe báwọn olórí burúkú yẹn mọ ohun tó wà níbẹ̀ tó dẹ̀ tàn wọn bàbá wa ti today, táwọn ọmọ wa ń tú àṣírí ń sìn. Ẹ parọ́, àwọn olórí burúkú tán gbà sílẹ̀ náà, àwọn ọmọ wọn náà tún continue iṣẹ́ wọn. So ẹ parọ́, you are right. Àwọn tó máa gbà máa gbà bọ́. Èmi kàn sọ fún yín wípé tó bá kó 100% àwọn bàbá ńlá wa jọ, àwọn tó máa gbà, olórí burúkú bíi méjì àbí bíi mẹ́ta ló máa gbà. 97% tó kù, wọn ò ní ṣe ẹ̀sìn tó ń pààyàn, ẹ gé wọn lórí, ẹ gé wọn lọ́rùn, ẹ dì wọ́n mú ní bùbá, ẹ gé wọn lápá ọ̀tún, ẹ gé wọn lẹ́sẹ̀ òsì yìí. Àwọn bàbá wa ò ní gbà. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun.
Ancestors, in addition, ẹ rí wípé ìgbà tó ń gbẹ̀sìn yẹn wá gan, àwọn bàbá wa kan wọn ò fẹ́ gbà á. Wọ́n pe ẹ̀sìn yẹn ní ẹ̀sìn líle, ìmọ̀ tó le. Another one, wọ́n máa fi ń bú àwọn kan, wọ́n ní àdàgbàjẹ́rà ó fún ara rẹ̀. Lẹ́ fi rí wípé àwọn kan tí wọ́n gba kinní yẹn pẹ̀lú pé wọn ò understand kinní yẹn, torí pé kò ṣe pé wọn ò lọ́pọlọ ọ̀bọ̀, torí pé èdè yẹn kò ń ṣe èdè táwọn understand, wọn ò gbọ́ èdè yẹn. Ẹ rí i pé wọ́n sì máa sọ pé, "Ah, ìwọ àdàgbàjẹ́rà ó fún ara rẹ̀." So àfà, kí a bá ká lè sáré ṣetán pẹ̀lú àfà, ká lè bá ẹlòmíì sọ̀rọ̀.
Ẹ tún máa gbọ́ ọ̀lẹ ọ̀lẹ ń tẹ̀ Ọ̀lẹ ń tẹ̀ láàfáà.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní ọ̀lẹ ló ń tẹ̀lé èèyàn tó ń ṣe àfà, ọ̀lẹ, lazy person. So ẹ bá wa ka àdìtì kàkà tẹ̀sí ẹ̀, ká ṣe finishing touching. So ẹ̀yin ni ó wá kù, bóyá ẹ fẹ́ lọ ṣe research àbẹ́ẹ̀ lọ ṣe research, left to you. So ẹ bá wa ka bíbá ìkẹdẹ, bá wa ṣàlàyé ẹ̀ sà.
Ayé Al-Qur'an lè kò ń ṣe hadith. Naam.
Bẹ́ẹ̀ ni, Quran ni. Quran 2 verse 62.
Wọ́n ní Inna alladhina amanu walladhina hadu wan nasara was-sahibin. Ọlọ́run ní ó ní ẹ̀rí àwọn tí wọ́n ṣe wípé ní wọ́n nígbàgbọ́ àti àwọn tí wọ́n mọ̀nà àti àwọn nasara tí a mọ̀ sí àwọn Christian. Ó ní man amana billahi wal yawmil akhir, ẹni tó bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Allah àti ọjọ́ ọ̀gbìn alikiyama, wa amila salihan, tó tún wá ń ṣe iṣẹ́ rere papọ̀ mọ́ pé ó nígbàgbọ́ yẹn náà, falahum ajruhum inda rabbihim, so wọ́n ní ẹ̀san wọn gbà lọ́dọ̀ Ọlọ́run ọba wọn, wala khawfun alayhim wala hum yahzanun, kò dẹ̀ sí ìbẹ̀rù fún wọn kí wọ́n sì má ṣe kí ni, kí wọ́n má bànújẹ́.
pẹ̀lú Allah. Ẹ ṣé bàbá mi. Ṣé mọ̀ wípé a ti mọ àwọn Jew, a ti mọ àwọn Christian. Ṣé lè wá ṣàlàyé fún wa àwọn wo ni Sabians? Who are the Sabians? Ṣé ẹ mọ̀ wọ́n?
Àmì ìmọ̀ àwọn tí wọ́n dárúkọ yẹn.
Ok, nǹkan tí a wá máa ṣe, ṣe mọ̀ wípé ẹ̀sìn yẹn àwa kọ́ la ní, ẹ̀yin kọ́ lẹ ní, wọ́n gbé wá bá wa ni. A máa wá lọ béèrè lọ́wọ́ àwọn sàábé, àwọn tó bá ànábì lògbà tí wọ́n understand àwọn kìíní yẹn. So a máa lọ sí ọ̀dọ̀ brother wa Ibnu Kathir tí wọ́n bá wa ṣe tẹ̀sírí àyà yìí, a lè mọ àwọn wo ni Sabians yìí gan. So ẹ jẹ́ n gbé wá.
Mo kí gbogbo ilé o, mo kí gbogbo yín o, mo kí gbogbo wa o.
Bàbá, ẹ káàbọ̀ sà.
Káàbọ̀ Tani Ọlọ́run sáà lè
Ọlọ́run, ẹ kálẹ́ sà.
Ó yá, mo ti gbé wá, ẹgbẹ́ sókè sà.
Ní Ọlọ́run sallallahu alaihi wasallam, ẹ káàbọ̀.
Mọ́líkà kákò ọmọ àlá.
Ó kí yín bàbá mi.
Òfò aláwọ̀ sí ẹ mọ bẹ́tò lọ.
Ti di dandan, aláàtì ẹ ti ṣòfò ní orílẹ̀ Yorùbá.
Àṣẹ wà, àṣẹ, àṣẹ.
Ànábì ta ni Ọlọ́run, ìkẹ́ àtọlà kó máa bá yín o àti gbogbo àwa sàábé yín náà o.
Ó yá, Prof, ẹ bá wa gbé sókè.
Ṣé kíní tí wọ́n kọ síbẹ̀ yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, tẹ̀sírí ní Ibnu Kathir. Ibnu Kathir ní agbéwá yìí tó ṣàlàyé Quran verse tí ẹ̀ka yẹn, Quran 2 verse 62.
Wọ́n yẹn àbí? So ó ní wàkọ́ọ̀lẹ̀ Hashim an Mutarrif, so ẹni tí wọ́n ní ó sọ̀rọ̀ yẹn ni pé ó ní kunna inda al-hukmi bun Utayba fahaddatha rajulun min ahli al-Basra an al-Hasan. Ó ní gbogbo wa jẹ́ nìkan tó yá sí pé lọ́dọ̀ ẹni tó ń pè ní Hukmu ọmọ Utayba, fahaddatha rajulun min ahli al-Basra, pé arákùnrin kan náà àwọn ìdílé Basra ó sọ̀rọ̀ fún an al-Hasan nípa dáadáa, nípa Hasan, ẹni tó ń pè ní Hasan, annahu kana yaqulu fi sahibin, pé ó máa ń sọ fún àwọn tí a ń pè ní sahibin náà yìí pé innahum kal majus, pé wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń sin iná, àwọn mọ̀júsí, àwọn tó ń sin iná. Faqala al-hukmu akimu, bàbá tí wọ́n pè ní akimu yẹn wá sọ báyìí pé alam akhbirukum bidhalik, ṣé mi ò tí ì sọ fún yín pa àwọn mọ̀júsí ni? So ó fi àpèjúwe àwọn sahibin náà tá à ń sọ náà yà yẹn fi wọ́n wí al-majus, àwọn tí wọ́n ń bọ iná. Wọ́n wá tún ní wàkọ́lá Abdurrahman bin Mahdi an Muawiya bin Abdul Karim, yẹn náà ní sami'tu al-Hasan, gbogbo tí Hasan zakaro sọ́ọ̀bìhí náà tó dárúkọ àwọn tá à ń sọ yìí, faqala, wọ́n sọ pé hum qawmun ya'buduna al-malaika, pé àwọn ìjọ kan ní wọ́n tí wọ́n ń sin àwọn màláìkà. Ó ti di méjì, èèyàn kan fi wọ́n wí àwọn tí wọ́n ń bọ iná, èèyàn kan fi wọ́n wí àwọn tí wọ́n ń sin àwọn màláìkà. So Ibn Jarir náà, òun náà ní hadasana Muhammad bin Abdul Ala hadasana al-kìnnìkan, tó wá ní akhbara Ziyad anna sọ̀bìhí, wípé àwọn tá à ń sọ yìí o, yusalluna ila al-qiblata, wọ́n á máa kírun sí kíbla, wa yusalluna al-khamsa, wọ́n sì máa kírun wákàtí márùn. So qala farada an yada'a anhum al-jizya, qala fakhabara ba'da annahum ya'buduna al-malaika, òun náà tún sọ wípé apá kan pé wọ́n ń sin àwọn màláìkà. Wọ́n tún ní wàkọ́lá Abu Ja'far ar-Razi bala'ani anna sahibin, ìyẹn náà ní òun náà ta gbọ́ pé àwọn tí wọ́n pè ní sọ́ọ̀bì yìí náà yìí qawmun, ìjọ kan ní wọ́n, ya'buduna al-malaika, tí wọ́n sin màláìkà, wa yaqra'una zabura, tí wọ́n sì máa ń ka zabura, wa yusalluna ila al-qibla, tí wọ́n sì máa ń kírun sí kíbla. Tí wọ́n tó wá ní hadha qala Sa'id ibn Abi an Qatada. So nǹkan tó wà bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé tó lọ sàlẹ̀ ni?
Ẹ jẹ́ kí n gbé last one wá. So ibi tí wọ́n ti ń ṣàlàyé ẹ̀ yìí, tẹ́ bá mi mọ̀ bóyá ẹ lè sáré summarize ẹ̀ fún wa lọ kí n lọ gbé second one wá.
Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n mú ìtọ́ka mẹ́ta wá. Èèyàn kan sọ fún wa wípé ní àwọn sọ́ọ̀bì yìí náà tí a sọ yìí, ó fi wọ́n wé àwọn àlìmọ̀júsí, àwọn tó máa ń bọ iná. So èèyàn kan náà sọ, ó ní àwọn tá à ń sọ yìí, àwọn làwọn tí wọ́n ń bọ, tí wọ́n ń sin màláíkà. Èèyàn kan náà tó wá sọ wípé bó ṣe wà yẹn, àwọn tá à ń pè ní sọ́ọ̀bì náà yìí, àwọn sọ́ọ̀bì náà yìí, pé wọ́n ń sin màláíkà, wọ́n á tún máa ka zàbúrọ̀, wọ́n á tún máa kírun tó yá sí pé àwọn náà máa dojúkọ kíbla. So wọ́n fara pẹ́ pé wọ́n ń ṣe ní islamically, wípé báwọn mùsùlùmí náà ṣe kírun náà làwọn náà ń kírun. So
So ẹ dẹ̀ mọ̀ àwọn àáfàá wa, Although hadith yẹn náà wà, mi lè sọ pé bóyá wọ́n parọ́. Hadith kan náà tó wá wà tó ń sọ fún wa wípé Ànábì Mọ̀ọ́mọ̀ ó lọ sókè, ó lọ gba ìrun 50 wá, Mósè wá dá padà, wá ní 50 ti pọ̀ jù, ó tún padà lọ bá Allah, ó tún lọ gba iye báyìí, Mósè tún dá padà. Àṣé wípé Ànábì Mọ̀ọ́mọ̀ ó lọ copy àwọn Sabians yìí ni. And àwọn Sabians yìí, wọ́n ti wà before kí wọ́n tó bí Ànábì gan. Àwọn ni bíi a lè pè wọ́n bíi àwọn èèyàn tó yẹ wípé wọn ò ní òjíṣẹ́, but wọ́n gbà pé ọ̀kan Allah ni, and àwọn máa ń kírun. Àwẹ̀ tẹ́ ẹ ń gbà yìí, 30 days tẹ́ máa ń gbà yìí, àwẹ̀ yẹn náà làwọn ń gbà. Wọ́n máa ń bọ oòrùn. Lẹ́ fi rí wípé ní òkè mọ́ṣáláṣí, ẹ máa rí àmì oòrùn àtàmì òṣùpá. So in package, ẹbọ Saudi lẹ bá wọn ń ṣe, wọ́n kàn fi bo yín lójú ni. And the only thing tó wá fi síbẹ̀ tó fi ń dẹ́rù bà yín ni pé ẹ tẹ́ bá wá ṣe Islam yìí, ẹ máa lọ jóná. Ṣùgbọ́n à ń sọ fún yín ní eléyìí, a dẹ̀ ń bá yín fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé iná lórí irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ iná. So ẹ sí lórí app, tẹ́ bá padà dé, kẹ́ bá wa ka fún last one yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà bí mo ṣe ń rí yín, ẹ̀yin ẹ ní ọpọlọ ju Islam lọ. So irú àwọn ọmọ bí ọlọ́pọlọ ìlà wa nílò nílẹ̀ Yorùbá tó máa invent nǹkan, tó máa ṣe nǹkan tuntun, 'cause kò sí nǹkan tẹ́ lè invent or nǹkan tuntun tẹ́ lè ṣe from Islam. So irú èèyàn tó ní ọpọlọ bíi tiyín báyìí, ẹ wo àwọn nǹkan tẹ́ lè invent, bẹ́ẹ̀ ṣe lè solve problem ní society wa. Àwọn ọmọ tí a nílò ọpọlọ wọn lélẹ̀, kó ṣe kẹ́ máa fi ọpọlọ yẹn kẹ́ máa waste ẹ̀ pé ẹ̀ ń ka Lárúbáwá. Àwọn àfáà míì tẹ́ ẹ̀ ń wò níwájú bẹ́yìn ṣe mọ kínní, wọn ò mọ̀ tó bírú Jamiu, bóyá ló lè ka Lárúbáwá kó tu. Àwọn gbogbo wọn yẹn, wọn ò lè ka Lárúbáwá. Ṣítù gan kò lè ka Lárúbáwá kó tu, kò mọ fá ẹ aliamdulu kò lè tu. Ṣùgbọ́n ẹ lè rí wípé àwọn ọpọlọ smart, ọpọlọ wọn pọ̀ tó yẹ pé ọpọlọ yín yẹn ó ga jù Islam lọ. So ẹ bá wa ka ilé, kẹ́ bá wa tu.
So eléyìí náà ó ń sọ̀rọ̀ nípa ẹni tí àwọn náà ṣe tafsir sí àyà yẹn. So wọ́n á sọ̀rọ̀ pé ọ̀kọ́lá ibùdó àbí kìíní kan. So ibi tọ́rọ̀ lọ́gán ni pé ó ní àsọ́ọ̀bì yìí náà, ó ní àwọn tá à ń sọ yìí qawmun, ìjọ kan ni wọ́n, mimma yali al-Iraq, nínú àwọn tí wọ́n ń tẹ̀lé, tí máa rántí dáadáa nígbà táwa lè kí al-Iraq yẹn, ó ń túmọ̀ sí oògùn. So wàhum bàkúthí wàhum yu'minuna bin nabiyyin. So àwọn eléyìí náà wọ́n nígbàgbọ́ pẹ̀lú àwọn ànábì kulluhum, gbogbo wọn pátá. Wa yasumuna min kulli sanatin salasina yawman, wọ́n tún máa gbààwẹ̀ ní gbogbo ọdún ní ọjọ́ fún 30 ọjọ́. Wa yusalluna ila kìíní kan al-Yaman ní ìlú ẹ̀rọ. So kulla yawmin khamsa salawat, wọ́n tún máa wá kírun sí Yaman, ibẹ̀ yẹn gé lẹ́yìn. So ní gbogbo ọjọ́ lẹ́ẹ̀márùn. So wasahala Wahabu bun Manbaha àdì sọ̀bìyìn. So wọ́n ní wọ́kọ̀tọ̀ ẹni tó ń pè ní Wahabu ọmọ Manbahu náà, wọ́n náà béèrè nípa àwọn táwọn sọ yìí. Faqala, wọ́n sọ báyìí pé alladhi ya'rifu kìíní yẹn gé, alladhi ya'rifu Allaha wahdahu, mi mọ̀ bí aláwọ̀ lọ́wọ́ àmì àwọn tó yá sí pé ní wọ́n mọ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, wa laysat lahu shari'atun ya'mal biha, àwọn ọba wọn ò ní òfin tí wọ́n ń lò, walam yahdith kufran, wọn sì kí wọn lè pè wọ́n ní kèfèrí. So kíní yẹn ó ń gé lápá méjèèjì, kò jẹ́ kí lè really put àwọn kíní yẹn dáadáa. So tá bá tẹ̀síwájú ṣá, ẹ̀kọ́ náà ní nípa àwọn sọ́bí náà yìí, ó ní ahlu dini minal adiyan, ó ní ẹlẹ́sìn kan làwọn náà nínú àwọn ẹ̀sìn. Kánú bi jaziratil Mawsil yaqulun, àwọn náà máa sọ báyìí pé la ilaha illallah, wa laysa lahum amalu, ṣùgbọ́n wọn níṣẹ́ kankan tí wọ́n ń ṣe, ọkọ̀ máa ń gbólóhùn pé la ilaha illallah, wala kitabun, wọn sì ní tírà kan tí wọ́n ń follow, wala nabiyyun, wọn sì ní ànábì kan tí wọ́n tẹ̀lé, illa qawlu la ilaha illallah, ju gbólóhùn la ilaha illallah lọ. Waqala wa lam yu'minu bi rasulin, wọn nígbàgbọ́ pẹ̀lú òjíṣẹ́ kankan. Famin ajli zalika, nítorí ìdí èyí pé wọn ní tírà tí wọ́n tẹ̀lé, wọn ní ànábì tí wọ́n gbàgbọ́, wọn kọ̀ máa wí gbólóhùn pé la ilaha illallah. Nítorí ìdí èyí o, kana al-mushrikuna yaquluna nabi sallallahu alaihi wasallam, ní àwọn mùṣírikí jẹ́ nítorí tó máa sọ fún ànábì pé kíní kan inna haula'i sọ̀bìyún, pé àwọn tá à ń sọ yìí o, yushabbihunahum bihim, wọ́n kọ́ ṣe wọn ni, ya'ni fi qawli la ilaha illallah, pẹ̀lú ìtó túmọ̀ sí pé níbi gbólóhùn la ilaha illallah yẹn wọ́n ṣe kíni, wọ́n kọ́ ṣe ni. So kíní yẹn gé lẹ́gbẹ̀gbẹ̀, kò jẹ́ kí n lè ráyè ẹ̀mọ̀ rí àwọn kan tí yóò wà
Ẹ tiẹ̀ ẹ ṣe justice sí àwọn nǹkan tó wà ńbẹ̀ náà nìyẹn. Next time mo máa gbé wá kó wá dáadáa. So tẹ bá rí àlàyé tí wọ́n ṣe fún wa ńbẹ̀ yẹn, àyẹ́ ti wà clean clear wípé àwọn people yẹn ni Ànábì lọ copy. Ànábì ò mú anything new, kò mú wá. Bọ́dí mi lè sọ pé kò mú anything new wá. Ẹ rí i pé níbi tí wọ́n ti máa ń tà wá fún yẹn, wọ́n máa ń tà wá fún ní wòwò. Ànábì ló ní kán máa wọṣọ. So a lè sọ pé bóyá nǹkan dáadáa tánàbì ṣe nìyẹn. Mọ̀kàn táwa fẹ́ kẹ́ ẹ mọ̀, ìwé yín náà lélẹ́yìí, Quran, hadith, everything. Ẹbọ Saudi ni wọ́n rí package wá fún wa, wọ́n dẹ̀ fi ń ba àṣà àtìṣe wa jẹ́. Ẹ rí àwọn àáfàá kan jáde, wọ́n ní àká má kúnlẹ̀ kí àwọn ìyá àti bàbá wa mọ́. And àṣà àtiṣe wa ní ká kúnlẹ̀ ká kí àwọn ìyá wa, ká kí bàbá wa. Àṣà àtiṣe wa ní. Now ẹ̀ ń ka Lárúbáwá, ẹ̀ ń insert Ọlọ́run sí.
Mi ò ní blame yín torí pé nǹkan tó ti kọ́ yín lè kéwú náà ni pé Ọlọ́run náà ló ń sọ̀rọ̀ nu Kùránì. Rárá o, brother mi, Allah òun ló ń sọ̀rọ̀. Allah yẹn, wọ́n ti ń bọ́ kí ànábì tó dé. Bàbá Muhammed, ṣé ẹlẹ́bọ ni àbí mùsùlùmí?
Ṣé kí àná bàbá Muhammed ẹlẹ́bọ ni?
Now, bàbá Muhammed yẹn, òun jẹ́ Abdullah. Kẹ́ bá lè mọ̀ wípé wọ́n ti mọ nǹkan tó ń jẹ́ Allah. Bàbá bàbá ẹ̀ jẹ́ Abdulmutalib. Gbogbo àwọn onífàsì kan, Yasin, ṣé àwọn kan máa sọ pé yá Allah, yá Allah yẹn mi pé wow, bí nǹkan tó yàyàn lẹ́nu. Yasin yẹn náà, òun náà lára àwọn ṣìgìdì tí wọ́n ń bọ nínú Kaaba. Ẹ ṣáà mọ̀ pé 360 idol ló wà nínú Kaaba kánà bí mo mọ̀ kó tó sọ wọ́n di Allah. Even nínú Quran verse kan máa gbé wá nígbà tí wọ́n ní Ibrahim tó destroy gbogbo àwọn ṣìgìdì yẹn, ó wá fi ẹyọ kan sílẹ̀ tó tóbi jù, which is Allah. So ẹ má rò bóyá a fẹ́ bá ẹ̀yin bí, we are not buying you, we are only explain. Ọpọlọ dẹ̀ wà lórí yín, ẹ ṣe baby. At least ẹ bá pẹ́ jẹ́ 18 àbí 20, ẹ máa lè differentiate, ẹ mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. So àbá ẹ̀yin, ẹ lọ ṣe thorough research nípa Islam yìí kẹ́ mọ̀ ẹ̀sìn yìí wọ́n fi ń gbalẹ̀ ni. Ẹ dáa ju ẹ̀sìn yìí lọ. Ìwà yín gan, ẹ dáa ju ìwà ànábì lọ. Ànábì dóòkú, in case tẹ́ ẹ bá mọ̀, mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ń ṣe wà, ẹ lè dóòkú. Ànábì bá ẹrú sùn. Ànábì kò dàbí aníní. Aníní gan better jù ànábì, cause nínú aníní story, aníní ò bá ẹrú, kò bá òkú sùn, bẹ́ẹ̀ ni kò bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. So wọ́n kò wọ́n ẹ mọ̀, ó dàbẹ́ ni pé kán ráǹpù ọ̀gẹ̀dẹ̀ tó ti ọ̀gẹ̀dẹ̀ ti bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ dá bẹ́ẹ̀ ni pé kán ráǹpù iṣu tó ti kẹ̀, kán wá wé wé wé, kán wé láwọn kinní yẹn, kán wá gbé wá bá wa. Nǹkan tí ànábì àti Islam jẹ́ nìyẹn. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú Islam, wọ́n máa wá wé tabataba ní ẹgbà ẹ̀sìn wa, ẹ peace ní kinní. Irọ́ ni o. But mo máa fún yín ní opportunity láti sọ̀rọ̀ ńsìn, bí a kì í fún yín 2 minutes, kẹ give a little, kẹ respond sí gbogbo àwọn nǹkan tẹ́ ti kà, bóyá máa move forward. Èmi sì láì kémi máa ṣì báyìí sọ̀rọ̀, cause ẹni tó máa pa mí lẹ́, tó máa yọ ọyàn mi sígbó àti èèyàn tí ó máa fi mí lọ́kàn balẹ̀, mo sì prefer. So ẹ jẹ́ fún yín 2 minutes kẹ́ fi respond sí gbogbo nǹkan tí ẹ ti kà, bóyá ó yé yín àbí kò yé yín, a lè tún move on. Kí n lè sọ fún yín wípé ká wá lọ síbi the difference between Allah and Ọlọ́run Olódùmarè, kẹ́ bá lè mọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ní gbogbo àwọn àdílà tẹ́ mú wá, ìyẹn àwọn nǹkan tí mo ń kà. So nígbà tí a kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní àwọn nọ̀sọ́rà àti àwọn kìíní pé tó bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, so ẹ̀san wọn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba, kó sì má bẹ̀rù, kó dẹ̀ má banújẹ́. So ìgbà tẹ́ wá fẹ́ sọ̀rọ̀ yẹn ní àwọn wo ló ń pè ní àsọ́ọ̀bì yìí náà yẹn. So ìgbà tá a dẹ̀ ń rí àwọn nǹkan tí wọ́n mú ẹ̀bẹ̀, wọ́n jẹ́ pé yọ wípé ní àwọn làwọn tí wọ́n ń bọ màláíkà. So àwọn kan sọ wípé ní àwọn ló ń bọ náà, àwọn kan sọ wípé ní àwọn ló ń gbólóhùn la ilaha illallah, àwọn kan sọ wípé ní àwọn náà máa ń forí kanlẹ̀. So tẹ̀dẹ̀ mú wá fún wa ń bẹ̀ náà ní wípé ní definitely ànábì àwọn tá a sọ yẹn kò jẹ́ kí bí ó lọ gbà wá láti sánmọ̀ pé ó kọ́ṣe àwọn tí wọ́n ti ń ṣe báyìí náà. So àwọn ẹlọ́lọ́run wá dárúkọ ní Al-Qur'an yẹn. So àwọn nǹkan tí mo rí tí mo lè sọ nípa àwọn kan tí sọ látàwọn náà nìyẹn. So bóyá ká tún proceed síwájú.
Ẹ ṣé gan. Now ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Allah. Ta ni Allah yìí gan? Allah ti buhana wàhálà tí wọ́n gbé wá bá wa. Who is this Allah? Ẹ mọ̀ wípé nǹkan tó bá ti ní description, definitely ó ti máa ní image. Tẹ bá lè imagine, bóyá èèyàn kan sọ pé, "Ah, ẹ mo ní ìyá, ìyá mi, ẹ rí ìyá yẹn rí o," but wọ́n wá sọ fún yín pé, "Ah, ìyá mi yẹn ó ga, ó pupa, ẹ ó ṣe báyìí." Tẹ́ bá rí ìyá yẹn rí, ẹ máa lè imagine bí ó ṣe máa bó ṣe máa rí. So now a máa wá fi Allah hàn yín, ẹ bá lè mọ Allah tẹ́ ń bend, tẹ́ ń kírun fún five times a day, ẹ bá lè mọ̀ wípé ère ọlọ́wọ́ ọ̀tún méjì.
Ẹ big girls, ẹ máa fi beast, ẹ má jẹ́ ká máa pe Allah ní beast. Ìyẹn mo òdì tó ń sọ pé ká máa pè ní Allah ní beast. Mo rí ṣọ́ọ̀ṣì kan, ṣe rí kíní dúdú dúdú orí wọn tó máa ń fi orí gbolẹ̀ yẹn? Ṣe rántí ibi dúdú tó máa ń níbi forehead wọn yẹn? Òun ni mark of the beast. So Allah ní beast tó ń sọ yẹn o.
Ṣe wá ancestor, ṣe rí èmi, mo máa ń pity Allah mi mọ why, cause mo feel like pé ànábì kàn fi orúkọ innocent Allah yẹn, ó kàn fi gbà kan ní bọ̀, a máa fi sí bí ẹ ṣe sọ yẹn náà. So tẹ́ bá lè mọ̀, Mr Prof, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fi Islam náà.
Tẹ bá Tẹ bá sọ wípé, big girls, one minute, tẹ bá sọ pé àwọn ẹ̀jẹ̀ tó wá ń gbà ní Saudi ńkọ́? Àwọn tó ń pa ńkọ́, tó ń gbà tó ń pa wọn ní Saudi ńkọ́?
Ṣé ẹ mọ ẹ̀mí tó ṣé ẹ mọ ẹ̀mí mélòó ẹ̀mí tó ń gbà tó bá lọ ṣe kinní yẹn?
Ànábì ṣáà ti kú, ànábì ṣáà ti kú, ó ti bá tiẹ̀ lọ.
Ṣé ẹ mọ iye ẹ̀mí tó ń gbà?
Ànábì ti Allah ti bribe mi. Allah ti bribe mi.
Normal ancestor, ṣèbá ànábì ṣáà ti kú, ó ti bá tiẹ̀ lọ, Allah dẹ̀ sì ń gbẹ̀jẹ̀ dọ́là tó bá sì lọ Mẹ́kà, ó sì Allah sì ń gbẹ̀jẹ̀ lọ́wọ́ wọn.
Mo ti Ok, àti gbọ́. Ok, ẹ ṣé sà. So Mr Prof, a tún máa gbé yín débẹ̀ pé ẹni tó bá tún ṣe Islam, ó tún máa jóná. Ó dẹ̀ wà nù Quran, ó wà nù àdìtì yín, ó máa jóná kú egungun.
Àwọn àfáà lè ti máa send message sínú DP yín o. Kò sẹ́ni tó bá yín bíbẹ̀.
Wọ́n wọ́n ṣe baby now. At least èèyàn tó lè open TikTok tó ń dẹ̀ lè wá fúnra wọn. You are grown up enough yourself.
Ẹ lọ ṣe research yín o. Àwọn òran àwọn òbẹ̀ yín fún kẹ́ fílẹ̀ o.
So So now ẹ jẹ́ kí mo máa ní láti gbé second phone mi wá.
Bàbá mi, ẹ lọ ṣèwádìí. Tán bá bíyàn sínú ilé olóṣì, èèyàn ò ní sọ pé torí pé daddy mi jólóṣì, èmi náà fẹ́ jogún òṣì. Ẹni tán bá tí wọ́n bá bí sílé ìyà kò ní sọ pé torí pé àwọn ẹbí mi wọ́n bí wọn sínú ìyà, èmi náà jogún ìyà. Gbogbo wa ti jogún ẹ̀sìn, àmọ́ a ti ń bọ́ ńbẹ̀. Ẹ lọ ṣèwádìí ẹ̀sìn tó ń bí wa sí nínú.
Prof, èmi tiẹ̀ fẹ́ ṣèwúre kan fún yín. Mo rí pé prof tẹ fi síbi orúkọ yín yẹn, ó wù yín kẹ́ di professor ni pẹ̀lú honesty àti sincerity tẹ display bíbá lálẹ́ yìí. Èmi ṣe ń wúre fún yín pé lágbára Elédùmarè, ẹ máa di professor yẹn. Nǹkan tó tún ju professor lọ, ẹ máa dì í ṣe yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà honest ní bíbá lálẹ́ yẹn. Ṣùgbọ́n ìwúre yẹn, ẹ ń láti activate ẹ̀. Ẹ bá dẹ̀ fẹ́ activate ìwúre yẹn, number one, ẹ máa kọ́kọ́ kò lè kéwú ná. Ní ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o.
Mo ti kúrò lékè already, mo ti jáde.
Ẹhẹ́n, ẹ dẹ̀ máa fi Islam múlẹ̀, ẹ máa focus. Oh, well, mo lè kà á pé additional because no knowledge is lost ṣe yín. So irú àwọn báyìí àti ẹ̀dúró ka Quran dé half nǹkan tí ẹ kà ń bíbà lálẹ́ yẹn. Ṣùgbọ́n ẹ tó
Ẹ sá lé kéwú, no wonder. Ẹ sá lé kéwú.
No, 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 mi ò sá lékè, mo jáde lékè. Tẹ́ bá rí pé fọ́tò tí mo post yẹn, fọ́tò tí
Èmi náà sọ, èmi náà sọ.
Ẹ̀yin kọ́, ẹ̀dá ló sá lé kéwú, ẹ̀dá ni ò kéwú tán.
Èmi náà sọ, professor. So but ẹ ti nímọ̀ yẹn, ẹ ti nímọ̀ yẹn náà. At least ìmọ̀ yẹn náà ló dẹ̀ tó wúlò fún wa ń bíbà lálẹ́ yìí.
Dá wọn lẹ gbé kéwú sá, ẹ dúró sí wòlímọ̀.
Àná mi tani ọlọ́run, ẹ má dára àwọn ancestor lóhùn.
Ẹ dúró sí
So bàbá mi, lágbára Èdùmàrè, ẹ máa di professor.
Ẹ dúró sí wòlímọ̀. Ẹ kàn jàǹbá àwọn àfáà ni, ẹ jàǹbá àwọn àfáà ni.
Wọ́n lù mí olórí burúkú ni wọ́n.
Ẹ lọ sí wòlímọ̀ yín o.
Ànábì tani Ọlọ́run, wọ́n lù mí gan. Lúlù yẹn ló jẹ́ kí n sá. Wọ́n lù mí gan, ojoojúmọ́ máa ń gbé wọn ṣépè. Gbogbo àfáà tó nà mí nítorí pé kí n lè há nonsense sórí ẹ ọwọ́ yẹn, ẹ ní fi ṣe nǹkan rí mọ́. Tẹ bá ti kú gan, ọwọ́ yẹn ẹ ní lè fi di virgin mú lálùjọ náà. Ọwọ́ tẹ fi nà mí yẹn nítorí kí n lè há gbogbo búṣì tí bsc sórí ẹ, kí ni ìwúlò tó fẹ́ dà? Bàbá mi, ibi tí mò ń sọ̀rọ̀ lọ nìyẹn, prof. Kéwù yẹn sìn, ẹ̀yin náà ẹ sọ fún wa, ibi iṣẹ́ wo lẹ lè mú lọ? Certificate wòlímọ̀ tẹ gbà yẹn, ibi iṣẹ́ wo lẹ lè mú lọ? Tẹ bá ṣe resume yín, tẹ bá ti mọ nǹkan tó ń jẹ́ resume, nǹkan téèyàn máa submit téèyàn bá ń wáṣẹ́ ṣe yín, ìyẹn ló máa contain gbogbo information pa yín, ìwé tẹ kà, certificate tẹ ní, àwọn nǹkan tẹ lè ṣe, bó ṣẹ̀ṣẹ̀ ọwọ́ náà ní gbogbo ẹ̀. Ibẹ̀ yẹn lẹ máa kọ́ sí. So ibi tẹ bá ti fẹ́ wáṣẹ́ sí tó wù yín lọ́kàn, ẹ máa mú lọ bẹ̀, or kẹ́ submit ẹ̀ online ṣe yín. Now, tẹ bá kọ certificate ilé kéwú tẹ gbà yẹn, tẹ bá kọ sí orí resume yín, ilé iṣẹ́ wo lẹ lè mú lọ tẹ̀yìn rò tó máa gbà yín síṣẹ́ pé à, ẹni yìí o, ó lè ṣiṣẹ́ ní finance department wa pẹ̀lú kéwú tó gbọ́ yìí, or kéwú yìí ó lè fi ṣiṣẹ́ ní engineering department wa? Kò sí, bàbá mi, kò sí. Nǹkan tó wúlò fún náà lẹ fi ṣe ń bíbá yẹn, kẹkàn fi ṣàlàyé àkùrá lásán, ó tán.
Iléeṣẹ́ wa o, wọ́n lè mú lọ sábó.
Wọ́n lè lọ́ọ́ bá fi dá màálù. So bàbá mi, ìmọ̀ tó máa sọ yín di professor tó wù yín lọ́kàn yẹn gangan, ẹ focus sí, ẹ fi Islam lẹ̀ completely. Àwọn Lárúbáwá náà, àwọn illiterate, ó wà ní Alukuran. Ẹ̀sìn àwọn illiterate ni fún àwọn illiterate. Ẹ̀yin ò dẹ̀ ṣe illiterate. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ó yé everybody tó wà bí. Ẹ wo èèyàn tó wà bí, bàbá mi, 900 and something, gbogbo wọn náà dẹ̀ ń sọ pé ah, professor lẹ́ni yìí tó tọ́. Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ẹ dẹ̀ ọpọlọ yín dẹ̀ ń ṣiṣẹ́. Ìwúre tèmi lẹ́ẹ̀kan sí fún yín kẹ́ lè continue, ó ní pé professor yẹn, ẹ máa dì í, because irú ẹ̀yin báyìí la need. Ẹ̀sìn ní ò jẹ́ ká irú yín báyìí kẹ́ lè máa invent nǹkan nílẹ̀ Yorùbá, káwa náà ti máa sọ pé à, ọmọ wa ló invent eléyìí, ọmọ wa ló invent yẹn. Ẹ̀sìn yẹn ló ń pa ọpọlọ irú yín báyìí tó yẹ kẹ́ jẹ́ ògo Yorùbá. So Elédùmarè á gbé yín débẹ̀ yẹn, but ẹ láti activate ẹ̀, kẹ́ fi ẹ̀sìn lẹ̀ completely, kẹ́ focus sórí nǹkan tó máa jẹ́ kí ẹ di ògo Nídìílé yín. Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá ẹ̀dá bídùn, ẹ gbẹ̀wé lọ.
Ok, ó ní mo ti gbé wá, ẹ bá wa kà á. Ibi tí a máa gbé àwọn verses tí Allah ti ń ṣàlàyé ara ẹ̀, òun ní báyìí, òun ní báyìí, then máa wá máa gbé finishing hadith, then a máa wá bóyá.
Ah, ó ní qala ya Iblis, ó ní ìrẹ Iblis.
Bàbá mi, ẹ máa bá wa dárúkọ nǹkan tí à ń kà. Quran, ẹ má bínú, Quran 38 verse 72, cause àwọn èèyàn míì earpod náà máa ń lò.
Suratu Sad. Quran 38, Suratu Sad, verse kí ni mo rí mẹ́rin náà? Verse 75, I guess.
75.
75. So ó ní qala ya Iblis, ó ní ìrẹ Iblis tí a mọ̀ sí Yéṣu, ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya. Ó ní kí ni
Ìbílísì ò kí ń ṣe èṣù o, Sátánì ọ̀ ṣàìtàn.
Sátánì, ok. So ó ní kí ló kọ̀ fún ẹ láti máa forí balẹ̀ fún nǹkan tí mo fi ọwọ́ mi dá? Istakbarta, ṣé o fi ṣègbéraga ní, ṣe o fi ṣe mótómótó ni? Am kunta minal alin, àbí o fi feel pompous or something? So nǹkan tí àyà yẹn sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. So ó ń bá Ìbílísì wí.
Ẹ rí wípé Allah dárúkọ ńbẹ̀ pé òun ní ọwọ́. Ẹ rí pé òun ní ọwọ́. A ti mọ̀ pé Allah ti ní ọwọ́ náà.
Mo fi ọwọ́ mi
Ẹ jẹ́ ká so ìkan tó lélẹ̀.
Kálẹ́ o, mo kí gbogbo ilé. Wọ́n á gbé àyà ibi tí Ànábì ti sọ pé ibi ọ̀nà àtijẹun àti mu ó wà lábẹ́ òjìji idà wọn. Ẹ jẹ́ ká wá fi yẹn.
A máa débẹ̀ sà.
Ẹ ṣeun.
Ó yá. Quran 20 verse 39 lélẹ̀.
So ó ní aniqzi fi fi tabuti faqzi fi fil yammi falyulqi al-yammu bisali ya'khudhu aduwwun li wa aduwwun lahu wa kadhalika ma. So ó ní aniqzi fi fi tabut, so ó ní kó fi sí igbáyà rẹ̀, faqzi fi fil yammi, àbí kí ó fi sínú odò tó ń pè ní yammi, falyulqi al-yammu bisahili. So ó wá ní ìyẹn odò yẹn máa ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sí sahil, yàkúzùhù aduwwun li wa aduwwun lahu, tí ó mú un ní ọ̀tá fún mi àti ọ̀tá fún òun náà. Wa alqaitu alayka mahabbatan minni, so mo wá ṣe ìfẹ́ lé ẹ lórí látọ̀dọ̀ mi, walitusna'a ala ayni, àti láti fi lè mú ojú mi méjèèjì bí àyè tuntun àbí ayé yẹn mo rí lè nímọ̀ fún mo pa ìwà yẹn náà dáadáa báyìí.
Ok, nǹkan tó ń sọ bí Mósè ló ń bá wí nípa tí nígbà tí ọmọ Fáráò tó gbé, Allah wá sọ ńbẹ̀ wípé ojú òun ń wò ó.
Ẹ Fáráò bẹ́ẹ̀.
Ẹ ò pàtó wákà kan sìn, ó lóun ní ọwọ́, ó lóun ní ojú. Ẹ jẹ́ ká wá ka ilé tó ti lóun ní ẹsẹ̀ gbangba. Then a máa wá ṣe finishing pẹ̀lú àdìtì ànábì. Ṣe àwọn ànábì mọ Allah ju àwa lọ? Then a máa wá gbọ́ nǹkan táwọn ọmọ Lárúbáwá sọ nípa Allah. Ó yẹ tẹ̀síwájú.
So Quran 20 ayah 42. Ó ní Quran 68, Quran 68 verse 42.
No, Quran 68 verse 42.
Ó ní yawma yukshafu an sakin. So ọjọ́ tí oníkálukú máa tó máa ṣó lórí feet, àbí yawma yukshafu, ọjọ́ tí wọ́n máa ṣí gàgà kúrò, an sakin. Mi wọ́n mú ṣe fẹ́ tu dára báyìí bọ̀, nǹkan tí kẹ́límà kọ̀ọ̀kan ṣàtún ni pé yawma yukshafu an sakin, ọjọ́ tí wọ́n ó ṣí gàgà kúrò lórí kókósẹ̀ méjèèjì, wa yud'auna ila sujud, tí wọ́n máa pè sí pé kí oníkálukú fi orí kanlẹ̀, fala yastati'un, tí àwa ní kápá àti forí yẹn kanlẹ̀ mọ́.
Okay. Nǹkan táyà yẹn ń sọ ni pé ó ń sọ fún àwọn èèyàn pé kí wọ́n máa rántí o ọjọ́ tí Allah máa gbé ẹsẹ̀ tó máa gbé lórí àwọn tó ń ṣe àwọn wicked, tí wọ́n máa ní pé kí wọ́n forí balẹ̀, tí wọ́n ò ní lè forí balẹ̀. That means níbẹ̀ yẹn a ti mọ̀ pé Allah ní ẹsẹ̀. So ẹ jẹ́ ká wá wo hadith tí ó ṣe finishing. Wọ́n ní sá.
Wo bí wọ́n ti gbé àdìsí wa lẹ́tẹ̀lẹ́pà tí ètò ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ rò pé àwọn ẹlòmíì máa ti wọlé tán dẹ̀ bá wa bẹ̀rẹ̀ níbi tá a ti bẹ̀rẹ̀, so ẹ̀kọ́ tó bá wa kà á.
Most of Half gbogbo àdìsí yẹn, ó fi ń tọ́ka pa àwọn tí wọ́n ń gba àdìsí yẹn wá. So ibi tó jẹ́ main kí kankan bẹ́ẹ̀ ni pé ó ní Ànábì sọ pé innal muqsitina indallahi ta'ala, ó ní ẹ̀rí àwọn rulers lọ́dọ̀ Ọlọ́run balikiola, ala manabirihim ala yamini rahman, wọ́n máa wà ní left hand Ọlọ́run, alladhina ya'diluna fi hukmihi, yẹ láwọn tí wọ́n ṣe déédéé níbi ìdájọ́ wọn.
Àní Allah.
Ṣé àwọn ni àbí?
Allah.
Ok, ó ní àwọn tí wọ́n ṣe déédéé níbi ìdájọ́ wọn. So wa alihim, àti àwọn aráalé wọn náà, wà mọ̀ wá lù kódà tí wọ́n bá Ṣẹ́rí padà àkọ́kọ́ so Ànábì wa sọ wípé wàkílítà àdé Yẹmí ni pé ọwọ́ rẹ̀ méjì tọ́lọ́run bá ń sọ pé wọ́n máa wà ní right hand side òun yẹn o, pé ọ̀tún ló wà. Ṣóyé?
Ọwọ́ Allah méjèèjì.
Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé àwọn tí wọ́n àwọn rulers yẹn, àwọn apàṣẹ tí wọ́n bá ń ṣe déédéé, wọ́n máa wà ní right hand side òun. So Ànábì wa sọ bẹ́ẹ̀ pé right hand side yẹn o, méjèèjì, ọwọ́ méjèèjì yẹn, pé right hand ló wà. Ìgbà tá àdìsí yẹn sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Tí ó yẹ kí àfa àti ọmọ àgbà àbí kí wọ́n porúkọ wọn sọ látẹ̀kàn tó ń rojọ́.
So ẹ jẹ́
Ẹ káalẹ́ o, mo kí gbogbo ilé o, àbọrú àbọyè àbọ ṣíṣẹ o.
Gbogbo àtọ ẹ káàbọ̀.
Ms Jos ancestor ẹ̀dá Gbogbo ilé o.
Ẹ jẹ́ ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan táwọn ọmọ Lárúbáwá sọ nípa Allah. Yẹn náà máa wá gbé yín wọbi tó tún wá láàsì jù pé gbogbo mùsùlùmí ló máa jóná according to Allah, Ànábì. Àwa kọ́ la sọ ọ́. Àwọn àfáà yín lè máa ṣàlàyé fún yín. So ilé kéwú tilẹ̀ Yorùbá ní bíbá yìí.
Allah's hands are right hands. We believe that both of the hands of Allah are right. Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Why?
Sorry o.
And both of Allah's hands are right hands. We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Why?
Hadith says very clearly that both his hands are right.
Mo fẹ́ show Allah yẹn because TikTok kò like ẹ̀.
Allah described in the Quran that he has face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet said, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of his
Ìrẹ̀ ti rí Allah tán gbé wá fún wa. Àwọn ọmọ Lárúbáwá gan wọ́n ní pé àwọn ò kí ń argue. Whatever the prophet says, whatever the Muhammad said, they believe it without thinking too deep about the actualities. So ṣe ti rí pé èrè lẹ̀ ń jọ́sìn fún.
Ẹ má bínú, àkíyèsí kan. Mo lọ sí orí Google, mo fẹ́ wá image Allah. Ṣé mọ̀ pé ó dàpọ̀ ti scrub kinní yẹn kúrò? Ó kàn bẹ̀rẹ̀ sí ní redirect mi ni.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ tẹ́ bá tẹ image.
Àní mo ṣí lately ni mo sọ o, bóyá 3 days ago. Ibi tó gbé mi lọ, àwọn image calligraphy Allah, bọ́n ṣe kọ Allah yẹn, tán fi stone sí, tán ya flower, ibi tó ń gbé mi lọ nìyẹn ṣá. Ọlọ́run.
All.
Ó wà ń bẹ̀, ẹ̀yin ẹ̀ mọ́ wá ni.
Máa click on image.
Kí lẹ wí?
Ẹ̀yin ẹ̀ mọ́ wá ni.
Under all lẹ ti ń wá yẹn ibi òkè.
Àní image náà ni mo click, but ibi tó gbé mi lọ, ibi tó ti kọ Allahu, like Arabic Allahu yẹn.
Ó yẹ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ á ṣe ń sìn.
Ẹ ṣé, ẹ ṣé. Allahu yẹn ó wá ń gbé mi káàkiri, ó wá ń redirect mi. Image yẹn gangan ni mò ń wá. Kíní Allahu yẹn.
Wọ́n ti wọ́n ti gbé aláàgbé nìyẹn o, wọ́n ti jí image aláàgbé kúrò nínú.
Ẹ ó dàbí pé wọn ò fẹ́ káwọn èèyàn máa lọ síbẹ̀. Calligraphy yẹn ló ń show. Tán gbé rose síbẹ̀.
Allah wà ń bẹ̀, alẹ́ yìí lẹ̀ wá. Allah lélẹ̀ náà.
Òní kọ́ ló ti jí gbé, àwọn ará Kamati náà ti jí gbé rí.
Mo lo different phone, two different phone ni mo fi wò ó, nǹkan kan náà ló gbé wá fún mi.
Allah ò ní ẹ̀yin lẹ̀ mọ́ wá.
Ẹ send ẹ̀ sí mi.
Mo máa ṣó yín sìn. Ọwọ́ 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 kan ni mò ń lò, mò ń lo ọwọ́ kejì, ṣẹ́ ti rí.
Ah, kọ́ má jí kọ́ má jí aláàgbé fún wa. Kọ́ má jí aláàgbé fún wa.
Ẹ bá tẹ bá ti tẹ status of Allah, ẹ máa wá tẹ images, ó máa gbé wá.
Àyè mi ò tẹ statue, mo kàn kọ image of Allah ni.
Ah, àti àti ṣàlàyé fún yín bẹ́ẹ̀.
Image of Allah ni mo type sínú search button. Okay.
Màmá mi,
Màá
So bàbá
tẹ́ bá ṣe báyẹn, ẹ ní sùúrù, màmá mi, tẹ́ bá ṣe báyẹn, tẹ́ bá wá rí, ẹ contact mi pẹ̀lú $100, màá gbé àlá gangan jáde fún yín.
lọ wá image Allah gbà. Yìí ń gbé Allah pamọ́ sínú yàrá yìí.
Ẹ di bandit tó ń gbà lápamọ́ ní báyìí. Ẹ má jẹ́ àwọn àfa ọmọ yín o.
Dollar, màá gbé àlá jáde gangan fún yín live and direct. Ṣé image lẹ wá? Ẹ máa rí àlá gangan live and direct. Àwọn tó ń gbẹ́ ère lọ́yọ̀ọ́ wá bá mi gbẹ́ kíákíá.
Ẹ̀sà àwọn kan tó ń bá mi jiyàn ni mo bá wá tì mo ní, ah, àwọn pípì máa dẹ̀rọ pé onírọ́ lolúwa ẹ ní o. So nísìnyí tí bá fẹ́ ṣe statue ni màá fi sí, not image.
Láàmú ọmọ pàpamọ́ fún yín ni kò mójú yín. Ẹ contact mi.
Ó dà bó ti mọ nǹkan tí fẹ́ fòun ṣe ló ṣe sá lọ.
Ẹ̀yin èèyàn mi, èmi ti fẹ́ lọ sùn jáde. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run bá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, ẹ sì kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ẹ ní fọmọdí, ẹ sì nífẹ̀ẹ́ mi ara yín di o. Iṣẹ́ Ọlọ́run àtàbò rẹ̀ lórí yín.
O àṣẹ o.
Ọlọ́run àtàbò rẹ̀ lórí yín. Ẹ ṣé gan.
Wow.
Bọ̀dí gbogbo ẹ̀ lọ, ẹjọ́ ibi tá ànábì ti tẹnu mọ́ pé ọ̀nà àtijẹ, ọ̀nà àti mu ó wà lábẹ́ òjìji idà yẹn náà, ẹ jẹ́ ká máa fi kún ètò wa. Ṣé ń gbọ́ mi?
Bàbá mi, òótọ́ ni.
Yàtọ̀ sí yẹn, ó tún ní kinní kan náà tó mo fẹ́ ká ṣe. Ṣé ẹ mọ̀ pé tá a bá ní àáfẹ́ nǹkan pé kò ṣe nǹkan lẹ́wà, ẹ má mọ̀ jẹ́ ká máa lo àwọn slogans wọn mọ́. Ẹ jẹ́ ká wá slogans in míì tó máa wà tó wà peculiar mọ́ ti ìran Yorùbá. Àmì làwọn sálálá sálá kan, ẹ jẹ́ má jẹ́ ká máa lò wọ́n. Ẹ jẹ́ ká da gbogbo ẹ̀.
Báwo ṣe rí àwọn kinní yẹn, a fi ń taunt àwọn mùsùlùmí yẹn ni, because ṣe rí, marketing ni, strategy dẹ̀ ni, ó máa attract. Tẹ bá notice, tẹ bá bú àwọn mùsùlùmí wa, tẹ bá bú màmá wọn, tẹ bú bàbá wọn, kò ń dùn wọ́n. Àgàgà tó bá tiẹ̀ jẹ́ pé àwọn òbí wọn yẹn wọn ò ṣẹ̀sìn Islam, kò lè dùn wọ́n. Ṣùgbọ́n ìyẹn bú ànábì, tẹ bá fẹ́ attract attention wọn.
Ẹni yẹn ti gbàjọ́ ọkọ ẹ̀yọ́.
Ẹhẹ́, ṣe rí kíní olórí burúkú ló ń ṣe Islam lásán, tẹ bá mọ iye wọn tó ń attract, àwọn míì ò wá bí nítorí pé wọ́n fẹ́ wá kọ́gbọ́n o.
Bẹ́ẹ̀ ni lọ́ṣà.
Nǹkan tó ń rí yẹn, so kíní yẹn a fi ń tàn tiwọn náà ni. Ms baba sálàlá alẹ́ wa sálàm tá à ń ṣe lásán, ìmí inú wọn ti fẹ́ pokùnso.
Bẹ́ẹ̀ ni.
Sálàlá alẹ́ wa sálàm tá à ń ṣe yẹn lásán, ìmí inú wọn, because wọ́n ti gbé kíní yẹn fún pé ó tóbi gan, nǹkan tó yẹ pé ẹ rí àáfà professor yìí náà, ìgbà tán bẹ̀rẹ̀ ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà lè kà náà lè sọ, tó sọ pé àwọn ò fẹ́ sọ, àwọn ò fẹ́ sọ, because bọ́n ṣe fi kọ́ wa ni. So ẹ jẹ́ ká continue kíní yẹn, strategy tó work ni.
Mi wà of the opinion bàbá tó sọ̀rọ̀ yẹn o. Marada ká sọ pé ìkẹ́ àti ọlà kó máa bá wọn àti ìdílé wọn dáadáa sọ. Mo mọ̀ pé strategy ní lóòótọ́, ṣùgbọ́n tá bá ní àfẹ́ nǹkan téèyàn bá ní jẹ kó tún má máa wulẹ̀ máa fi mú.
Màmá mi fẹ́ rí, a sì wà ní stage liberation sí. Ẹ jẹ́ ká everything tó bá lè work tá máa fi attract àwọn èèyàn wa, torí wọ́n máa fi pé tó bá involve ká lagi mọ́ wọn lórí, èmi ń sọ.
Ẹ ti pa ayé wọn kú pẹ̀lú olórí burúkú. Ẹ rí iye àwọn èèyàn tó máa ń gòkè. Kí ló dé tán mute mi in mid sentence? Ẹ bá fẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ní panu mọ́, èwo ni kẹ́ máa mute èèyàn mid sentence? That's not cool.
Prof, ẹ bá wa ka bí.
Ìjọ sẹ́yìn lẹ mute mi. Tẹ bá fẹ́ Ẹ ní pé ah, mo fẹ́ sọ̀rọ̀, kò ń ṣe kẹ́ máa mute èèyàn mid sentence.
Èmi ló mute yín.
That's not nice.
Like pé kẹ́ kúrò lórí ẹ̀ yẹn ló ti ló mì yẹn kúrò lórí ẹ̀.
Yeah, but you can say that. Ah, mo fẹ́ ka nǹkan ìyá mi, èwo ni kẹ́ máa mute èèyàn mid sentence?
Ẹ má bínú. Ẹ má bínú.
Now, so Quran 19 verse 65. Ó ní Rabbu samawati wal ardi, ọba tó ní sánmọ̀ àti ilẹ̀, wa ma baynahuma, àti gbogbo nǹkan tó ń bẹ láàrin sánmọ̀ àti ilẹ̀ yìí náà, fa'buduhu, máa sìn, wastabir li ibadati, kó dẹ̀ máa tara para lọ síbi jíjọ́sìn fún ní gbogbo ìgbà. Hal ta'lamu lahu samiyyan, àbí ṣé ìwọ ní anybody tí ó ń bá compete níbi orúkọ rẹ̀ àbí níbi àwọn nǹkan tí ó fi ń ròyìn rẹ̀ ni? So nǹkan tí àyà yẹn sọ fún wa nìyẹn.
Mo lẹ ti rí ọba nínú nǹkan tẹ́ ẹ tú yẹn, ọba.
Rọ́bù, rọ́bù, ìmáàna ọba ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọba kọ́ ni rọ́bù, ṣé wọ́n ń dádé ní ilẹ̀ Saudi ni?
Rọ́bù samawati, ọba tó nílẹ̀ àti sánmọ̀. Wọ́n ṣe máa ń tún un so.
Lọ́ọ̀dù Ṣe lọ́ọ̀dù ni, kò ń ṣe ọba. Tó bá jẹ́ ọba ni wọ́n á kọ king of king, nǹkan tó máa kọ síbẹ̀ ni.
Tọ́ wọ́n sì ń kọ́ mi, student ní mi, ẹ dákun.
Ṣé mọ̀ pé nǹkan à ń pera wa sákìyèsí náà ni, kò ń ṣe pé mo fi tán tì í.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń dádé nílẹ̀ Saudi, ìran ọmọ aládé nìkan ló ń dádé. So tẹ́ bá ní ọba, èkíní yẹn ò lọ bí nǹkan tó kọ síbẹ̀. Tó bá jẹ́ ọba ni wọ́n á ra kọ king síbẹ̀, àti mọ̀pọ̀ ọba náà ń sọ. Lẹ́ẹ̀kan ẹ̀dẹ̀ ní ìbílíìsì èṣù ni. Èṣù lára àwọn ancestor wa, lára àwọn baba ńlá wa ni, kò kí ń ṣe ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ nínú kinní, torí wọn wálẹ̀ Yorùbá débi tó máa mọ nǹkan tá à ń ṣe níbí tó máa fi kọ́ síbẹ̀ pé òun ni ṣètáàní náà dárúkọ ńbẹ̀, ṣètáàní ìbílíìsì òun náà máa ń dárúkọ ńbẹ̀. So ẹ yé máa tú èṣù, ò kì í ṣe sátánì.
Ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún Unbright Media kó tiẹ̀ type nǹkan míì yàtọ̀ sí aláàlá kò báyìí fún
Ààrẹ mọ̀ pé bó ṣe máa ń ṣe lójoojúmọ́ ni ó ti di bárakú fún un.
So
Má jà láò ló máa padà fún lọ́rùn pa lóru.
Prof, Ẹ lẹ fẹ́ lọ sùn, so mo máa release yín, but mo fẹ́ kí ẹ mú pen yín kẹ́ kọ ibi tí mo fẹ́ kẹ́ kà yìí, mo fẹ́ kẹ́ kọ sílẹ̀. So ẹ lọ kà á.
Gbogbo ẹ̀ náà mo ti screenshot kalẹ̀ tẹ́lẹ̀.
Ẹ lọ kà á fúnra yín, ẹ jẹ́ fún yín, so ẹ kọ sílẹ̀. Suratu Mariam, Mariam, ṣé Mariam àbí Mariam, Quran 19, tẹ bá kà á láti 65 dé 71, ẹ ti kọ sílẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, àdí tó wá ṣàlàyé ẹ̀ tó fọ́ sí wẹ́wẹ́, ẹ lọ, kò ní kẹ́ ní soft copy, kò ní kẹ́ ní hard copy. Tẹ bá ti tẹ̀ sórí Google yín, ó máa gbé wá fún yín. So Sahih al-Bukhari, ṣe é kọ́?
Ń gbọ́, mo gbọ́ yẹn.
Sahih al-Bukhari volume 1, ẹ lè record ẹ̀, like ẹ lè screen record kẹ́ lè gbọ́.
Mo ń kà mo Mo ń rí kàmẹ́rà.
Àbí ẹ fẹ́ kọ sílẹ̀? Ok.
Mo ń gbọ́.
Sahih al-Bukhari volume 1, book 12, hadith number 770. So tẹ́ ẹ bá ní hard copy yẹn tó jẹ́ ìwé, ẹ lè rí soft copy ẹ̀ kà lórí Google. Tẹ́ bá ti tẹ̀ sí, ó máa gbé yín lọ sí sunnah.com, ẹ máa lè kà á, ẹ kà á láti bẹ̀. Gbogbo mùsùlùmí ló máa jóná wọn tó wà lùjọ́nà. Bí ètò àwa ń béèrè ìgbà tá a fẹ́ gbà Islam, wọn là ní jóná. So kí má gbà yín lákòókò, ẹ jẹ́ fún yín 2 minutes kẹ́ fi give submission yín kẹ́ lè máa lọ.
Lórí kí nìyẹn báyẹn, má bínú.
Nǹkan míì tẹ́ fẹ́ sọ àbí anything like before you go?
Ah, Mo bí wọ́n sọ pé wọ́n fẹ́ host another live ní bá ti di 1:30 lọ́la.
Okay, yeah.
Ẹ jẹ́ bá yí nǹkan kékeré kún kí bàbá mi tó máa lọ. Bàbá, ṣe rí nísìn, àwọn bàbá wa, wọ́n máa ń mi mọ̀ bóyá ọmọ kóòtù òjìrè ní ìlú 31 and all of that. Ọmọ ìlú bo ní?
Ọmọ Ọ̀ṣun State.
Ọ̀ṣun, ẹ̀hẹ́n. Ọ̀ṣun, ẹ máa lágbo ilé bẹ́yẹn, ẹ máa lóríkì. Ṣe rí pẹ̀lú nǹkan tí wọ́n ní kẹ́ lọ ṣe research lé lórí, ẹ tún mú yẹn náà mọ̀. Tẹ́ bá tí mọ̀, kẹ́ lọ wá oríkì yín, kẹ́ lọ wá gbogbo nǹkan yẹn, kẹ́ sun oorun mẹ́ta tí ọmọkùnrin ń sùn, ẹ tàkàkà, ẹ sun oorun ẹ̀gbẹ́, ẹ sun oorun òsì. Gbogbo nǹkan tó bá yín sọ lálẹ́ yìí, kẹ́ gbé sí làákàyè yín, kẹ́ rò ó, kẹ́ rò ó dáadáa. Ṣe mọ̀ pé àgbàlagbà ni yín, kẹ́ wò ó pé èyí tí ò bá bá kinní lọ ń bẹ̀, tí ò bá bá làákàyè mu, kẹ́ wò ó pé ah, eléyìí lóòótọ́ kò ṣeé tẹ̀lé. Fúnra ara yín ẹ máa mọ̀ lọ́kàn yín lẹ́yìn gbogbo nǹkan tẹ́ ẹ ti gbọ́ yìí. Mo lè assure yín pé gbogbo nǹkan tẹ́ gbọ́ yìí, ẹ má gbàgbọ́ until tẹ́yìn fúnra yín bá lọ ṣe research kìíní yẹn. Tẹ́ bá jẹ́ ẹ̀yin nìkan, lẹ́yìn nìkan, kẹ́ wá jókòó, kẹ́ wá wo gbogbo àwọn nǹkan yẹn, kẹ́ wá gbé pé ah, ṣé kìíní ṣó bọ́pọlọ mu, ṣé ó ṣe é gbọ́ sétí, ṣé kò ń ṣe nǹkan tó jẹ́ nǹkan ìdọ̀tí tí wọ́n tiẹ̀ gbọ́dọ̀ máa gbọ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, fúnra ara yín ẹ wá lè mọ ibi òótọ́, nǹkan tẹ́ lè dìmú gẹ́gẹ́ bí òótọ́. Tẹ́ bá padà wá níjọ́ míì, mo mọ̀ pé tẹ́ bá padà wá níjọ́ míì, ẹ tún máa ní more question lẹ́yìn tẹ́ bá ti lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí yẹn. Tẹ́ bá ti ṣe gbogbo ẹ̀, ẹ lágbára Ọlọ́run, àwọn irúnmọlẹ̀ wọ́n á wá kọ sí yín, ẹ rí ètò ṣe òótọ́, ẹ lè dìímú. Ẹ mo kí yín, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Yes, ma. Ó dà, ṣe bí kíní máa wà ní ọ̀la àbí ní?
Possible kí life wà lọ́la.
Yeah, debate wà lọ́la ní ọ̀dọ̀
Ibo ni debate ọ̀la? Omi máa gbọ́ ìrì gbọ́ ṣá.
Mi ò copy, mi copy kíní yẹn o, but ẹ bá follow Allah wife, mummy of all Kufar, ẹ máa lè mọ ibi tó wà.
Oh, okay. Ṣé lọ́dọ̀
Tàbí tẹ bá follow host, mi mọ̀ bóyá host máa wà ń bẹ̀.
Ẹ mo follow Allah's wife.
Ṣé ṣé screenshot kíní yẹn lẹ́ẹ̀kan?
Mo mo follow.
Mi ò ta ló ní information ń pa bẹ̀ yẹn? Ìyá Múlíká, ṣé ẹ screenshot kíní yẹn lẹ́ẹ̀kan? Mo ti gbàgbé àti screenshot ẹ̀.
Ṣé platform Allah wife gangan ni wọ́n ti máa ṣe àbíbò mi àbí ọ̀dọ̀ Light up on light yẹn?
Mi sure. No.
Ṣé okay.
Ṣèbí Allah wife ló fẹ́ ṣe debate, màmá mi. Ilé Allah náà ti máa ṣe nìyẹn. Tó bá
Ìyá Múlíká, ṣe screenshot kíní yẹn lẹ́ẹ̀kan?
Iṣẹ́ ọ̀tẹ̀ máa send ẹ̀ sí yín tó bá ṣe tán.
Okay.
Mi ì rí ṣá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi send ẹ̀ kí n fi sórí status mi. Torí mo láwọn èèyàn tó jẹ́ pé English speaker ni wọ́n, tó jẹ́ pé Yorùbá tá à ń sọ ń bì kò lè yé wọn dáadáa. Mo máa recommend wọn lọ sọ́dọ̀ Allah's wife.
Allah wife ò lórúkọ kan gan-an, wàhálà wọn pọ̀.
Ah, Allah's wife ti fẹ́ change orúkọ pa. But ó dàpọ̀ ti stay for this time pẹ̀lú Allah's wife. Nǹkan tó ń rẹ̀ sí ni. Ó lè di after ọ̀la kó tún change o.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ bá ní ìdí
Wọ́n mà ti di mummy of all Kufar.
Àdìyẹn ti pẹ́, orúkọ yẹn ti pẹ́.
Àló wọn tuntun change yẹn sìn.
Ǹjẹ́ padà òkè.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí kẹ́tẹ́kẹ́tẹ́ oníyẹ̀ẹ́ tó máa gbé yín lọ venue debate lọ́la, ẹ DM mi o.
Allah
Kẹ́tẹ́kẹ́tẹ́.
Ìyá Múlíkà, mò ń dúró dè yín o. Kí lè paste ẹ̀ so that àwọn èèyàn á lè tuntun screenshot ẹ̀.
Ànábì airline. Ànábì airline wà o, kẹ́tẹ́kẹ́tẹ́ oníyẹ̀ẹ́ jẹ̀ṣin oníyẹ̀ẹ́.
Ànábì Express.
Ànábì airline tó máa gbé yín lọ venue debate lọ́la.
Hello.
Ancestor, bóyá ẹ jẹ́ kí n bọ́ọ̀lù, ẹ jẹ́ kí n lọ mú wá lórí péjì.
Big Joe, check check your green app.
Kí lẹ fẹ́ lọ mú wá?
Big Joe's.
Wọ́n sókè, ìyá wa.
Ah, Ifá o ṣé o.
Jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ride lọ síbi venue debate lọ́la, tẹ́ ẹ̀ ní Ànábì Express, kẹ́tẹ́kẹ́tẹ́ oníyẹ̀ẹ́,
Soft Biola, soft àbí soft boy.
Ẹ tètè book o.
Ládùúgbò mi ń bíbá èmi máa rí full moon ní lójú ọ̀run.
Hello, ṣé a lè sọ̀rọ̀?
Ṣé moon yẹn ti join padà nígbà táwọn bí gé? Torí mo rí full moon níjẹta.
Ẹ̀yin tẹ́ bá ti rí moon before ànábì, ẹ̀sìn wa ní ká pa yín.
Tó tó mọ́lẹ̀ roko.